أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي، وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، قال تعالى: فبذلك فليفرحوا هو خير مما يجمعون. نتمنى للمسلمين في أنحاء العالم عيدا سعيدا مباركا مجيدا إن شاء الله. تقبل الله منا ومنكم صالح الأعمال. عيد الفطر حل علينا، نسأل الله لنا ولكم البركة والخير والتوفيق ومزيد الازدهار. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba tó ní kí ọjọ́ ọdún tòní kó bá wa láyé, kó bá wa láàyè wa. À ń bẹ Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí tá a fi ń ṣe ọdún tòní, kí Ọlọ́run ọba kí kó má ba ìsìlámù wa jẹ́, kó sì má jẹ́ wa náà ba ìsìlámù ara wa jẹ́. Ọdún tá à ń ṣe lónìí, ọdún oríire ni, ọdún ẹ̀sìn ni, ọdún ìdúpẹ́ fọlọ́run ọba ni. À ń fi ọjọ́ òní fi dúpẹ́ fún Ọlọ́run. Àwa ń tọrọ kí àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run kó kí ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó máa tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tálkì ọmọ òfìdí. Ní ọjọ́ tòní tí à ń ṣe ọdún àwẹ̀, léyìí tó já sí wípé èyí náà ni ìjọ àkọ́kọ́ ọjọ́ ọdún. Àwa àti àwọn ìmáàmù wa, láwọn ìmáàmù àgbà ní ìlú Àjàrà, àwọn ìmáàmù wa, ìmáàmù Jamiu, kí Ọlọ́run ọba kí ó gùn wọn lẹ́mìí fún wa, àti ìmáàmù wa Òjó Rafiu, èmi àti wọn náà lájọ máa jọ ṣe ọdún tòní pẹ̀lú ẹ̀yin náà tẹ́ ń bẹ nílé tí ẹ̀ ń wò wá. Ǹjẹ́ kí a tó máa tẹ̀síwájú, kí ìmáàmù wa, ìmáàmù Jamiu tó ń jẹ́ ìmáàmù Central àgbà fún gbogbo ìlú Àjàrà, ẹ bá wa kí àwọn ará lé.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهدي الله فلا مضل له ومن يهدي فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. إن خير الحديث كلام الله وخير الهدي هدي محمد وشر الأمور محدثاتها كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam
wa rahmatullahi wa barakatuh.
A kí gbogbo àwa tí a wà lójú ìwòran wa tí à ń wò wá ní gbogbo àyíká yìí tí a wà. Àwa tí a wà ní àárọ̀, a kí wa pé ẹ kú àárọ̀. Àwa tí a wà ní ọ̀sán, a kí wa pé ẹ kú ọ̀sán. Àwa tí a wà ní ìrọ̀lẹ́, a kí wa pé ẹ kú ìrọ̀lẹ́. Èmi tí mo wà lójú ìwòran yìí tí ẹ̀ ń wò ní gbogbo àyíká yìí tí a wà. Orúkọ mi ni Adédìran Jamiu, tó jẹ́ Imam Central fún gbogbo ìlú Àjàrà, ó sì jẹ́ président fún gbogbo àwọn ìmáàmù tí tó wà ní Àjàrà. Mo sì jẹ́ deuxième vice-président UID, Union Islamique du Bénin, Union Islamique de l'Ouémé. Èmi ni mo ń bá yín sọ̀rọ̀ ní wájú ìwòran yín báyìí. Kí ẹ kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún. Ọba tó ní kí ọdún tòní kí ó ṣojú ẹ̀mí wa, Ọlọ́run ní ṣe ní ọ̀kẹ́ tó kù fún wa láyé. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run jẹ́ ká ṣe láyé, kí ká ṣe láàyè wa. Ọlọ́lá ilaha illallah, ìbáríkà ọdún, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run jẹ́ ṣe láyé. Ọlọ́lá ilaha illallah. Náà.
Tó ìmáàmù wa, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Báyìí ni màá darí microphone sí ọ̀dọ̀ àwọn ìmáàmù wa, ìmáàmù Rafiu Òjó, ẹ bá wa kí àwọn aráalé.
Alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Wassalatu wassalamu ala rasulillah sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallim tasliman kathira, amma ba'd. A dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A kí ọba tó pa wá lánàá, tó fi ọlá àti agbára ẹ̀ fi jí wa lóòrọ̀ yìí.
Alhamdulillah. Alhamdulillah.
Sísùn wa tá a sùn lánàá, àìmọye èèyàn ló jí lóòrọ̀ yìí tó ṣe pé inú sàárè ló jí sí.
Allahu akbar. Allahu akbar.
Àìmọye èèyàn náà ló sì jí lóòrọ̀ yìí náà, jíjí rẹ̀ ọgbà ẹ̀wọ̀n ló ti bá rẹ̀. Bẹ́ẹ̀ lẹ́lòmíì jí kò jẹ́ ní ayé, bẹ́ẹ̀ náà ló jẹ́ ní àlìkìyámà. Àwa tí Ọlọ́run wá ṣọ́ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ Ramadan títí ó wá ní òní ọdún yìí, ká tó máa bẹ pẹ̀lú àwọn tí ó ṣọdún lénìí. A kí Ọlọ́run náà kó ṣe o.
Alhamdulillah.
A kí Ọlọ́run náà kó ṣe o.
Alhamdulillah.
A fi àkókò yìí tọrọ fún gbogbo àwọn tí ń bẹ ní dùbúlẹ̀ àárẹ̀, kí Ọlọ́run bá gbé wọn dìde.
Allahumma amin.
Kí wọ́n bá ṣàlékún àlàáfíà fún wọn.
Allahumma.
Ọlá Al-Qur'an Karim, ọlá ìkúrè Ọlọ́run.
Allahumma.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ibikíbi tí a bá wà lóòrọ̀ yìí, lónìí ọdún alálùbáríkà, ọdún dùnnú, Ọlọ́run má jẹ́ kó dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́.
Allahumma amin.
Ọlá ìkúrè Ọlọ́run.
Allahumma amin.
Mo kí gbogbo ìlú Benin látòkè lọ́dẹ pé ẹ kú ọdún. Ọlọ́run jẹ́ á ṣe púpọ̀ láyé.
Allahumma.
Ká ṣe púpọ̀ àlàáfíà àti ẹ̀mí gígùn.
Allahumma.
Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ìmáàmù wa, Ìmáàmù Rafiu Òjó, kí Ọlọ́run ọba kó bá wa dúró tì yín. Ọlá àti tóbi Ọlọ́run. Tó ìmáàmù wa Jamiu.
Náà.
Yóò kọ́ wù mí fún ìbẹ̀rẹ̀ ètò wa lónìí wípé gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe lálàyé fún wa nísìn wípé ẹ̀yin náà ni ẹ̀ ń jẹ́ igbákejì président UID ti Wémè. Ẹ kẹ́ ẹ bá wa kí gbogbo Union Islamique ní ìlú Benin, àwọn tí wọ́n jẹ́ aṣáájú bí àwọn tí wọ́n jó lórí ńbẹ̀, kẹ́ ẹ bá wa sọ ọ̀hún sí wọn fún ọdún tuntun ti òní.
Gbogbo àwa tí a jẹ́ ẹlẹgbẹ́, kó tó di pé a lọ sí ibẹ̀ ni, a gbé ní òkè nítorí àwọn nìkan ló fi àwa náà síbẹ̀.
Allahu Akbar.
Àwọn nìkan ló fi wá síbẹ̀. A gbé lérí ọ̀gá wa pátápátá Idris láti ìlú Gbọ̀nyìnkọ̀, tó jẹ́ président UIB.
Allah. Naam.
A sì kí a kí wọn pé wọ́n kú ewu ọdún tòní. A sì gbàgbé bàbá wa Abduljalil, secrétaire général l'UIB. A kí wọn pé wọ́n báríkà ọdún tòní. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run jẹ́ á ṣe láyé.
Allahumma.
Ká ṣe láàyè wa.
Allahumma.
Mo fi àmì èyí yẹn mo fi kí gbogbo àwọn ẹgbẹ́ náà látòkè délẹ̀.
Allahumma.
Mo wá sọ̀kalẹ̀ sí ìlú Àjàṣẹ́.
Naam.
Àkọ́kọ́ mo gbé lérí président wa Tí ò sí mọ́, bàbá wa ẹni ọ̀wọ́n jùlọ yẹn, bàbá wa Huzaifa Hamza, tó já sí pé ọ̀kan ni nínú ìlú, ẹ̀yìn ọlọ́mọdé ó bàjẹ́. Ẹ̀yìn ọlọ́mọdé ó bàjẹ́. Ẹ̀yìn ọlọ́mọdé ó bàjẹ́. Bó ti ń fi ọlọ́njẹ́ ọjà síbi rere. Ọlọ́njẹ́ ọjà síbi rere. Ọ̀làlá ilaha illallah. Àtúrọ̀ fún bàbá náà púpọ̀ jù, gbogbo àwọn tó fi ilẹ̀ lọ́mọ náà kàbàjẹ́ sí. Ìyàwó, ọmọ, ilé ẹ̀kọ́, ọlọ́mọ náà kàbàjẹ́ sí o. Ọlọ́mọ náà kàbàjẹ́ sí o. Ọ̀làlá ilaha illallah. Máa kí bàbá wa Suleiman Gbàdámásí, secrétaire, àkí wọn pé wọn báríkà ọdún tòní, Ọlọ́run ní ṣe ní àṣemọ́. Mo kí premier vice président, bàbá wa Imam Sirajudeen Lawani, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọlá ogun. Àsìkò wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ń gbé ṣe ní Markaz. Ọlọ́run ní kọ́dí àìmọ́ ṣe sí yín. Ẹ ti ń ṣe lọ́lọ́ báyìí, bàbá ṣe títí wọ́n fi lé yín lọ́wọ́, ẹ̀yin náà ẹ ṣe títí ẹ fi lọ́mọ lọ́wọ́ o. Ilé ẹ̀kọ́ náà kò dá olójú bàbá, kò ní dá olójú ẹ̀yin náà. Kò ní tẹ́ ẹ bá kó ń bẹ̀ tán lẹ́yìn ọdún gbọ́rọ̀, ìgbà gbọ́rọ̀, Ọlọ́run ìjọba jẹ́ o. Ọ̀làlá ilaha illallah, alfahata.
Tó, ìmáàmù wa Òjó Rafiu, ẹ bá wa kí àwọn ẹni yìí, ẹni ọlá nílùú Àjàrà àti gbogbo agbègbè ẹ̀ láwọn tí ó kú tọ́ sí tá a gbọ́dọ̀ mọ́ kí ní àyájọ́ tòní.
Alhamdulilayi, a dápẹ́ fọ́lọ́run. Àtọ̀rọ̀ kéèké fanabiya Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n náwọn tó kú ló bí àwọn tí ń bẹ ńlẹ̀.
Allahu akbar.
Àwọn bàbá kan ló ti ṣe Àjàrà lánàá níjẹta.
Naam.
Wọn ò sí mọ́. Bẹ̀rẹ̀ lérí àwọn imam láti ọ̀dọ̀ bàbá wa Imam Raji, Imam wa Kudi, Imam wa Taslimi àti Imam wa Muhibudin.
Allahu akbar.
Gbogbo àwọn eléyìí wọ́n ti kọjá lọ sálì kìyàmà. Àti àwọn ọ̀tọ̀kùlú tí wọ́n bá wọn lò gbà gẹ́gẹ́ bàbá wa Ìgbádùn, bàbá wa Alhaji Sifun Àríkọ́ṣe, àwọn bàbá wa bàbá Àdínì, àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tí a lè kà wọ́n, tó ṣe pé alábàágbé wọn ni nínú mọ́sálásí láàrin ìlú tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti kọjá sọ́rọ̀ àlìkìyàmà. Ọlọ́run bá ṣe kó ní ìsinmi fún wọn. Ọlá ikú rẹ̀ Ọlọ́run. Bisimilayi kúlú Ọlọ́run. Àwọn tí àwa ṣẹ́kù lónìí lórí àwọn bàbá, àgbà tí ń tán, àgbà tí ń tán lò, àwọn tó bá kún bẹ̀ náà, àwọn náà ni wọ́n máa jẹ́ bàbá lẹ́nu. Abọ̀ ẹlẹ́rìí bàbá wa Mufasiru àgbà àti ìlú Àjàrà, àlùfáà wa Hamza Abdulrahman. Ọ̀kan ni wọ́n jẹ́ nílùú Àjàrà, ọ̀kan ni wọ́n sì jẹ́ nínú mọ́sáàsì Central. Àgbà àfáà ni wọ́n, kọ́lọ́n jẹ́ kí ẹ̀mí wọn gùn pẹ̀lú àlàáfíà. A kí wọn pé wọ́n kú ewu ọdún tòní, kọ́lọ́n jẹ́ ká ṣe pípọ̀ láyé, ọlá ikú rẹ̀ Ọlọ́run. Àwa bẹ̀ lérí àwọn tó gbé ìlú Àjàrà dání lénìí. Mo sọ lẹ́ẹ̀kan pé àgbà ti tán, àwọn jeune náà ló kù ní lágbà lénìí. Gẹ́gẹ́ bí président àwọn mùsùlùmí lájàrà lọ́wọ́lọ́wọ́ báyìí náà, bàbá wa Yusuf Obe àti àwọn àtàntàn jọ ń to ìlú Àjàrà, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún ọmọ kí n pé ẹ kú ọdún. Àti àwọn àgbàlagbà kọ̀ọ̀kan nínú mọ́sálásí kọ̀ọ̀kan tí ń bẹ lájàrà, tí Àjàrà fi ń jẹ́ Àjàrà nínú Islam, mo kí n pé ẹ kú ọdún, kọ́nà bá mọ́ ṣe ní àṣemọ́ fún wa, a ṣe pípọ̀ láyé, ọlá ikú rẹ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Naam.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀. Sheikh wa Imam Jami.
Naam.
Tó gẹ́gẹ́ bí ipò yín fún ní ìmáàmù deuxième imam central ìlú Àjàrà àti ipò tẹ́ tó ń bẹ ní ilé Olújọsí, yóò wá wù mí wípé kẹ́ ẹ tún bá wa kí àwọn àgbààgbà tí ń bẹ ní àárín ni, kí Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
A dá ọpẹ́ fún Ọlọ́run. Gbogbo àwọn àgbàlagbà tí tó wà ń bẹ̀, bàbá Imam Abdulrafi sọ lẹ́ẹ̀kan pé àgbà ti tán nínú ìlú, bẹ́ẹ̀ ni ó sì tán ní agboolé, àmọ́ kò ní tán yányá, yóò kù àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, yóò kù wọn. Àgbà ò ní tán nínú agboolé kan, ó lè wẹ́, ó lè kéré, ọdún ẹlẹ́dẹ̀ sì lè kéré.
Àgbà náà ni wọ́n máa jẹ́. Agbélédè bàbá wa Haji Ibrahim tí àdàpẹ́ wọn máa ń jẹ́ Kayik Bangbola. Àtọ̀rọ̀ fún bàbá náà, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ẹ̀ kó gùn. A kí n pé ẹ kú ètò ẹbí, Ọlọ́run jẹ́ ó dàrú lójú yín o, kò sí ń dàrú lẹ́yìn yín. A sọ̀kalẹ̀ sérí bàbá wa Haji Abdulkabir Ọmọbámigbọ́lá. A kí n pé ẹ kú ètò ilé, ilé náà ò ní dàrú mọ́ wa lọ́wọ́, ilé náà ò ní dàrú mọ́ wa lọ́wọ́, ilé náà ò ní dàrú mọ́ wa lọ́wọ́. La ilaha illallah. A sọ̀kalẹ̀ sérí bàbá wa Abdulkarim ọmọ Àlàó. A kí n pé ẹ kú ètò ilé o, ilé náà kò ní bàjẹ́ lọ́wọ́ wa o, kò ní bàjẹ́ lójú wa o, kò ní bàjẹ́ lójú wa o. Ṣé ẹ rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn, mo fi kí gbogbo àwọn bàbá náà yányán látòkè délẹ̀ wípé ẹ kú ètò ilé, ẹ sì kú ọ̀rọ̀ mọ̀lẹ́bí. Ilé náà Ọlọ́run ní jọ́ dàrú lójú wa, kò sí ń dàrú lẹ́yìn wa. Bẹ́ẹ̀ tí ń ṣe ní ká ẹ má ṣe o, ìwà rẹ̀ lè ṣe ènìyàn, ẹ̀yin lẹ́wà wájú, àwa sì wà lẹ́yìn yín. Ọlọ́run ní jọ́ bàjẹ́ lójú yín o. La ilaha illallah.
Tó gbogbo ẹbí kọ̀ọ̀kan lágboolé kọ̀ọ̀kan náà la ń fi àsìkò yìí fi kí wípé a kó àlàjá ọdún tòní o. Ọlọ́run kó jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní èké ìpẹ́. Nǹkan tá a bá máa ka ìlú kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan, ká máa dárúkọ ìlú kọ̀ọ̀kan, ká máa dárúkọ àgbààgbààgbà àwọn àfáà tí ń bẹ ńbẹ̀ àti àwọn ẹni Ọlọ́run ọba tí ń bẹ láyè kọ̀ọ̀kan. Àmọ́ ìtóni tí ń bẹ lọ́wọ́ àwọn tí wọ́n á darí ilé yìí ni tí wọ́n bá wa kí gbogbo ìlú lápapọ̀. Ǹjẹ́ à ń fàsìkò yìí a fi ń kí àwọn olùdarí wa ní Sunna TV ní lẹ́ni tí Ọlọ́run ọba yàn fún iṣẹ́ yìí wípé ìrẹ́ ni mo yàn bá ń gbé iṣẹ́ mi lọ́wọ́. Òun náà ni ẹni wa, ẹni iyì, ẹni ọlá, ẹni àpọ́nlé tí Ọlọ́run ọba ti ká lára rẹ̀ ló yàn fún iṣẹ́ rẹ̀, PDG wa Aṣáájú Abdulrazak Àríkọ́ṣe. Ẹ bá ń ṣàdúrà fún bàbá yìí lórí ìgbìyànjú wọn tí ó pọ̀ gan tí wọ́n ń ṣe fún ọ̀rọ̀ Islam.
Bàbá wa Haji Abdulrazak ọmọ aṣíwájú, àwọn bàbá ni wọ́n sọ yín ní Haji Abdulrazak. Abdulrazak ni wọ́n sọ yín, ẹdílé ayé ni Alhaji wa bá. Abdulrazak ni wọ́n sọ yín, ẹdílé ayé ni aṣíwájú wa bá. A kí yín pẹ̀lú ikọ̀ tó wà pẹ̀lú yín. Haji Yakubu kò gbẹ́yìn bẹ́ẹ̀, Haji Mujib kò gbẹ́yìn bẹ́ẹ̀, Haji Musa kò gbẹ́yìn bẹ́ẹ̀, Haji Ibrahim kò gbẹ́yìn bẹ́ẹ̀, Haji Aidiya kò gbẹ́yìn bẹ́ẹ̀. A fi orúkọ gbogbo àwọn tá a kà yìí, a fi kí àwọn bàbá wa Sefu Àríkọ́ṣe, ọba tí ń kọ́ yín máa ṣe, tẹ́ gbé iṣẹ́ ńlá yìí báyìí dání pé kó máa fọ́n Islam kákáyé. Àwa náà fi wá láǹfààní pé káwọn ojú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láti ẹ̀ máa gbóhùn àwa náà lérí àwòrán, ká máa wà lérí àwòrán yìí. Ọláyín Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọláyín Ọlọ́run níjọ́ jóná.
Allahumma amin. Allahumma amin.
Bàbá wọ́n ṣe ṣe títí títí, wọ́n wọkọ̀ lọ́nà títí wọ́n fi lé yín lọ́wọ́. Àdúrà tí bàbá ṣe lójú ayé, ó gbà lójú ayé wọn, ó tún gbà lẹ́yìn wọn, lẹ́yìn fi rí èyí ṣe. Èyí tẹ́yìn náà ń ṣe yìí, ẹ ṣe títí títí ẹ fi lé ọmọ lọ́wọ́.
Allahumma amin.
Ọmọ jogún ẹ̀ lọ́dọ̀ yín.
Allahumma amin.
Gbogbo nǹkan kọ́ lèyàn máa ń tọrọ pé kọ́ ọmọ jogún lọ́dọ̀ yàn. Ẹni tí mo ti èyàn sọ pé kọ́ ọmọ jogún ẹ̀, ẹni tí ń jalè èyàn sọ pé kọ́ ọmọ jogún ẹ̀. Àmọ́ tí ó bá di bí nǹkan dáadáa báyìí pé èèyàn jẹ́ dọ́kítọ̀, èèyàn jẹ́ àfáà, èèyàn jẹ́ sọ pé ah, Ọlọ́run jẹ́ kọ́ ọmọ jogún ẹ̀. À ń tọrọ pé èyí tẹ́ gbé dání yìí, Ọlọ́run jẹ́ kọ́ ọmọ jogún ẹ̀ lọ́dọ̀ yín. Ọlọ́run jẹ́ kọ́ ọmọ jogún ẹ̀ lọ́dọ̀ yín. Ẹ̀yin jogún èyí lọ́dọ̀ bàbá ni, ọmọ ó jogún ẹ̀ lọ́dọ̀ yín. Agbélédè bàbá wa aṣíwájú mọ́ ọmọ gbogbo bàbá wa Alhaji Sefu Àríkọ́ṣe, gbogbo wọn náà la ṣàdúrà fún délẹ̀. Àpàdà síbọ̀ Ọlọ́run jọ kàn yín o, àpàdà síbọ̀ Ọlọ́run jọ kàn yín o. La ilaha illallah al-Fatiha.
Ọlọ́run kó máa sẹ́yìn lásán rí ẹwà imam. Imam wa Rafiu Òjó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé Sunna TV yìí àwọn àfà lóníranran ní wá sí àyè yìí. Yóò dùn mọ́ mi wípé kẹ́ bá mi ṣe àdúrà fún àwọn àfà wọ̀nyí, láwọn tí Ọlọ́run bá ní kí ẹ rántí orúkọ wọn ń bẹ̀ àtàwọn tí ẹ sábà nínú ojú amóhùnmáwòrán wa tó èmi náà mọ̀ wípé wọ́n pọ̀, ẹ ti lè má rántí gbogbo wọn. Àmọ́ wọ́n ní nínú Lárúbáwá tá a bá lè sọ gbogbo ẹ̀, èyí tá a bá ti mú bẹ̀ gẹ́gẹ́ bí Àwọn àfáà náà ṣe ṣe lẹ́ẹ̀kan.
Alhamdulillah. Àkọ́kọ́ kíkí àwọn onímọ̀ nílé iṣẹ́ Sunna TV tá a wà yìí àti àwọn àfáà lóníranníran tí wọ́n ti ń gbàbí kọjá. Mo kọ́kọ́ kí Dr. wa Abdulrahim Thani, kọ́lọ́n yẹ ká rí wọn pẹ́. Kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ títí kẹ́ ẹ fi lé ọmọ lọ́wọ́. Okun náà kí ló dé tí mo bẹ̀ lórí yín ni pé pàtàkì jùlọ ìlú Àjàrà, mọ́mú ṣàdúrà lẹ́ẹ̀kan fún bàbá wa Abdulrazak. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ pé wọ́n ní nǹkan bí. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ pé àṣé wọ́n rántí Àjàrà. Tó pé àwọn nìkan ti lo bírí. Ẹ̀rí ẹnìkan ọmọ ẹni tí ń jẹ́ ọmọ Àjàrà nípò yìí láti wá ṣe wáàsí. Àmọ́ gbàrà tí Ọlọ́run padà gbépò náà fún yín, bàbá wo Àjàrà tí ń wá bí lẹ́nìí. Bàbá kà á, ṣé àfa Abdulkudus Alao la fẹ́ sọ, kàbí àfa Shakiru àbí Muhyiddin, àbí àfa Abdulrafi, kàbí àfa mi Shakiru Tọkọmẹ, bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n pọ̀. Ẹ̀yin lè mọ̀ pé ẹnìkan kì í ní ẹlẹ́nu hùn kó ń di amòye rẹ̀. Mo ṣàdúrà fún yín pípọ̀ jù. Ẹ̀yin lẹ jẹ́ kí ẹ gbàgbé Àjàrà. Ẹ̀yin lẹ jẹ́ ká fi àwọn orúkọ míì sí ọlọ́lá wa ní Abdulrazak yẹn lára. Gbé ṣe bí ọmọ ibi tán ṣe é sí. Àwọn ti dá lé iṣẹ́ kalẹ̀, ọwọ́ akùnrin tó fẹ́ mójútó nǹkan náà. Àwọn àgbẹ̀ àwọn nìkan ń bẹ nílùú bàbá mi o. Wọ́n mọ̀ pé ẹ tó ṣe, wọ́n ṣàlàyé àwọn tí ń bẹ nílùú bàbá yín fún yín. Kó tó di pé wọ́n mọ̀ pé ìlú Àjàrà ibìkan náà ti bí àwọn tó dá kíní yìí lẹ̀. Bọ́tẹ̀ jẹ́ méjì mẹ́ta, ó yẹ kí n pè wọ́n sí pé ọ̀yá èyí ni màá gbà bí kọjá. Wọ́n bá rí àwọn èèyàn léni láàfà, ọlá yín, ọlá Ọlọ́run. Àìmọye àwọn èèyàn tó nímọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́hun gbé wọn jáde, ṣùgbọ́n Ọlọ́run á fi ń ṣe sábà bí àwọn apá kan tá a fi dá wọn mọ̀ bí báyìí. Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn, Ọlọ́run wá yí ọmọ fẹ́yìn náà, wọ́n yàn wọ́n yanjú, Ọlọ́run sàn lórúkọ rẹ̀. Èyí tí máa ń jẹ́ ìbẹ̀rù fún mi àti ìbànújẹ́ pípọ̀ fún àwọn aláàfáà dé pé gbogbo tó bá jáde lára wa, Ọlọ́run dákun má jẹ́ fi pìtàn aburú. Ṣé bó máa fà ni ó sì dọlọ́tí, ó máa fà ni ó di bàǹdì, òbí ṣe káàkiri, kọ́lọ́n mọ́ ṣe àwọn ọmọ abẹ́ iṣẹ́ ọwọ́ wa, kọ́lọ́n jẹ́ káwọn ọmọ alẹ́ ṣe ń bẹ̀. Mo bẹ̀ lórí àwọn àfáà pàtàkì tí wọ́n ti ń gbà bí lọ, àfáà wa Shakiru Ayogo, àwọn àfáà wa Suleiman Gbadamasi, àwọn àfáà wa Dr. Isiaka, bẹ́ẹ̀ lọ́dọ̀ wa náà lọ́hùn Shakiru Abdulrazak tó jẹ́ lèmọ́mù lẹ́nìí níbi tí èmi ti kó. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó gùn, àlàáfíà àtẹ̀mí gígùn kó ló bá ń ṣogún ẹ̀ fún. Àfáà mi Abdulrafi Hamza pẹ̀lú àfáà mi Shakiru láti Mẹ́rẹ́jọ̀nù sí Tọkọ́mẹ̀, ẹ̀rí wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí a lè mọ̀ dárúkọ. Mo kí ẹ púpọ̀ jù àti àwọn ìlú kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ láti Sakété náà, ẹ̀rí fi wá dé ipò bẹ́ẹ̀ ni Kétu ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rí lérí Sunna TV tó ṣe pa eléyìí mo mọ̀, eléyìí mo mọ̀, eléyìí mo mọ̀, tó ṣe pé sábà bí ẹnìkan ni wọ́n fi débí báyìí náà. Mo kì í pé kó ọdún aṣọ ọ̀pọ̀lọpọ̀ láyé pẹ̀lú àlàáfíà àti ẹ̀mí gígùn, ànífà ìsànfiṣe, ọlá ikú rẹ̀ Ọlọ́run, ọlá ìlànà iléeṣẹ́ náà kò sì ní dàrú lágbà àti Ọlọ́run náà.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ǹjẹ́ mò ń gbẹ ní fi kí gbogbo àwọn àfáà lápapọ̀ tí wọ́n ń wá sí àyè yìí, àwọn tó jẹ́ pé láti Nàìjíríà ni wọ́n ti wá, ni wọ́n sì ń dánilẹ́kọ̀ọ́ nílùú Benin, táwọn náà ń bá wa dá sí i. Mò ń fi àsìkò yìí fi kí Dókítà wa Abdulwasin Akànní tó já sí wípé ìgbìyànjú wọn ní Sunna TV kò ṣe kọyán wọn kéré ní. Wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe wàhálà léyìí tó pọ̀. Gbogbo àwọn àgbààgbà fáà tá a mú wá láti Nàìjíríà wá sí Sunna TV tí wọ́n wá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, gbére ọwọ́ wọn ni. Àwọn ni wọ́n ń lọ sọ́hùn, ni wọ́n ń lọ rí wọn, ni wọ́n ń bá wọn tó, ni wọ́n fi ń wá. Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀ o. À á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Mò ń tibẹ̀ náà, mo fi ń kí gbogbo àwọn àgbà fáà nílùú Àjàṣẹ́ tí Ọlọ́run bá ní kí a máa jọ ṣètò Sunna TV yìí. A kíra wa pé a kú ọdún, Akú ìyèdún, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní láyé o. Mò ń gbá bí fi kí àfáà wa Jalaluddin Ayinde nínú àwọn àfáà tí ẹ mọ̀ lójú amúmọ̀wòrán wa Sunna TV ní, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Mò ń kí àfáà wa ìmáàmù wa lónìí Abdulsamad Alákùkọ tí Ọlọ́run ọba tó ṣẹ̀ṣẹ̀ gbé síbẹ̀ báyìí. Ọlọ́run ọba yóò bá wa gún yín lẹ́mìí o. Yóò yè Ìsìláàmù ni Ọlọ́run ọba tí máa ń dúró tì ní, tí a fi máa ń ṣe, tá a fi máa ń rí ṣe, yóò bá wa dúró tì yín o. Ọ̀la ọdún tuntun tá à ń ṣe yìí, oyè tuntun, ọdún tuntun tó Ọlọ́run ọba tí máa ń kúni lọ́wọ́, tí gbogbo ẹ fi máa ń wá jẹ́ oríire títí lọ láéláé, Ọlọ́run yóò bá wa san yín lẹ́san rẹ̀. Jàmọ́ ò ní kọ́ hun wa, àwa náà a sì ní sọ tí jàmọ́ ò fi kọ́ hun wa. Ọlọ́run ọba yóò máa kún wa lọ́wọ́. À ń kí wípé ẹ kú ọdún tòní, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní èèpẹ̀ èkè èèpẹ̀. Mò ń tibẹ̀ náà fi kí ustaz wa Ustaz Shakir Ayogo, mo pé àfa ti kí yín lẹ́ẹ̀kan. Mo sì ń kí àfa ìmáàmù wa ní Ire Akari Suleiman Gbèdìmásí, nínú àwọn ojúgbajà kan ní àwọn náà jẹ́ ní Sunna TV ní, tó já sí wípé gbogbo ìgbà lẹ́ẹ̀mọ̀ rí wọn. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ o. Ìgbìyànjú yín fún Islam, Ọlọ́run ọba ò ní padà lẹ́yìn wa láéláé. Mo sì ń tibẹ̀ náà fi kí àwọn àfáà wa láti ìlú Sakété, pàtàkì jùlọ ìmáàmù wa Musa Zubair, nínú àwọn aṣáájú wa nu, tí àwọn náà wọ́n sì ń ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lọ́dọ̀ wa lọ́hùn ní Sunna TV ní. Ọlọ́run ọba yóò bá wa kún yín lọ́wọ́ o, yóò wà pẹ̀lú yín àti gbogbo àwọn tí wọ́n ń kó láti Sakété wá síbí. Mò ń kí àfáà wa Taofik Adeshi, bẹ́ẹ̀ náà mo sì ń kí ọmọ ìyá wa Misbah Kọ́ládé àti àfáà wa Gali nílùú Ìfàyìn lọ́hùn, tó já sí wípé gbogbo wa náà là ń ṣe ìgbìyànjú láti lè fi máa gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba fi bá kó máa fi máa tẹ̀ dédé tí àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní ilé. Tí mo bá wá lọ sí ìlú Ìwẹ́rẹ̀, dókítà wa Dókítà Muhammad Usman, tí Ọlọ́run ọba ní kí ẹ máa gbádùn wọn lérí ètò wa Sunna TV. Ọlọ́run ọba kó bá wa kún dókítà lọ́wọ́, kó ṣàlékún mímọ̀ wọn, kó ṣàlékún kàrá wọn àtàwọn àtàbúrò wọn Abdulhakeem, tí àwọn náà tí wọ́n ń gbìyànjú, wọ́n sì ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ léyìí tó péye, pàtàkì jùlọ nípa ọ̀rọ̀ ìwòsàn lójú amóhùnmáwòrán wa ní Sunna TV ní. Kí Ọlọ́run ọba kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ o, kó má padà lẹ́yìn wọn. Mo rò pé àwọn ṣáàzì wa òjò wọn ti bá mi sọ ti àjàrà kí n má tún padà síbẹ̀. Tí mo bá wá sí ìlú Kútọ́nù ní, ẹni tí ó já ṣáájú wa tí àwa àti wọn tá a jọ ń ṣiṣẹ́ yìí náà ni Sheikh wa Abdulrazak Hussein. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ nínú àwọn aṣáájú wa, àwọn àgbà wa nù ni. Ọlọ́run ọba yóò bá wa dúró tì yín o. Àwọn tí ń bẹ ní Kútọ́nù yìí kí ilẹ̀ ti ta sí díẹ̀, wọ́n sì kù nídìí iṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n ń ṣe takuntakun. Ọlọ́run ọba yóò bá mi kún yín lọ́wọ́ o, yóò bá mi dúró tì yín o. Àwọn dókítà wa Dókítà Ishaq Akànní pẹ̀lú ìkọ́nilédè Lárúbáwá tí wọ́n gbé lọ́wọ́ lórí àmúmọ̀wòrán yìí, ìkámọ̀ kọ́ra wa lédè Lárúbáwá tí wọ́n ń ṣiṣẹ́ rẹ̀ nínú lórí Sunna TV ní gbogbo ìgbà tí ó sì rẹ̀ wọ́n, tí wọ́n sì ń tẹ̀síwájú níbẹ̀. Ọlọ́run yóò bá wa fún yín lọ́wọ́ o. Wọ́n fàsìkò yìí náà fi kí ìmáàmù wa nímìdọ̀bọ̀, Ìmáàmù Faiz Adam. Ọlọ́run, àwọn ni wọ́n ń fún ẹni ní ìdánilẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ hadith ní gbogbo ìgbà ni wọ́n fi mú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọlọ́run, gbogbo ẹ̀san tí ń bẹ lára ẹni bá kọ́ni lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ànábì wa Muhammad, Ọlọ́run yóò bá wa san yín o. Tí mo bá ní mọ̀ ká ọjọ́ ò lọ.
Àti ìgbàgbé àwọn aṣùpá.
Naam, naam.
Bẹ̀rẹ̀ lérí bàbá wa Ìmáàmù Nurudeen Àdìó.
Naam.
Tó jẹ́ ìmáàmù àgbà ní ìlú Àṣùpá lónìí.
Ìlú Àṣùpá lónìí,
Ọlọ́run bá fún bàbá náà ní ẹ̀mí gígùn àti àlàáfíà.
Allahumma amin.
Ọlá Kùránì Karim àti gbogbo àwọn àfáà tí ń bẹ ní ìgbò Àṣùpá látòkè lọ délẹ̀. Àfáà mi Abdulrasheed, mo kí wọn náà pípọ̀ jù. Wọ́n pọ̀ nínú àwọn àfáà akọ́nilẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Pàtàkì jùlọ Abdulqawi
Àti Kọ̀wíyù Ayélérò tó jẹ́ ìmáàmù ní mọ́sáàsì Tawhid Nam.
Wọ́n bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́
Níbí báyìí àti président wa náà, président adjoint président Union Islamique tó ṣe pé àwọn ní pàṣẹ lẹ́nìí fún bureau départemental lọ́wọ́lọ́wọ́ báyìí náà. Donc òun náà ni bàbá wa Suraju Ayélérò. Àfi wọn kí gbogbo àwọn àfáà tí ń bẹ nílùú Avrankou ń pé wọ́n kú ewu ọdún. Ọlọ́run jẹ́ ká ṣe pípọ̀ ẹ̀ láyé àti ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà.
Bẹ́ẹ̀ la sì ní gbàgbé àfáà wa láti ìlú Sàvẹ̀, àfáà Rushdan Harun Pape láti ìlú Sàvẹ̀ làwọn ti ń wá síbí iná wa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Kí Ọlọ́run ọba kí ó bá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Gbogbo ìgbìyànjú wa, gbogbo akitiyan wa fún ọ̀rọ̀ Islam, Ọlọ́run ọba yóò mọ̀ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn àfáà tí a bá rántí dárúkọ wọn kì í ṣe ti ìgbàgbé o, ọlá àsìkò ni. Àmọ́ mọ̀ fi àsìkò yìí fi máa fi rántí ọ̀kọ̀ọ̀kan náà nínú àwọn tí Ọlọ́run ọba bá tún ní ká tún máa rántí nígbà tá a bá ti ń bá ètò lọ. Àfáà wa Abdulrafi Abdulhamid, Ọlọ́run yóò bá wa dúró títí, yóò bá wa dúró tì yín o, ọlá àti tóbi Ọlọ́run tó àlè. Àtàfáà wa Farid Alógbé, mo rántí ẹ̀yin náà, Ọlọ́run yóò bá wa san wá lẹ́san. Tá a bá ti tún rántí àwọn kan, á tún máa dárúkọ wọn. Ọlọ́run yóò bá wa kún yín. Tó Ustaz mi Rafi Òjó, àti lọ yídì àti bọ̀, Ọlọ́run já ṣe ọ̀pọ̀lọpọ̀. Tó àwọn jàmá lọ́dún ní bó o ní ẹ ṣe ọdún náà sí pẹ̀lú àwọn jàmá ní mọ́sálásí?
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ń pé kò sí yídì tí ò kún. Ẹ ti fi ń fi ẹ̀mí ìmoore fi hàn. Ẹ̀rí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe náà sì sọ pé tá a bá pa Ramadan, ká máa dúpẹ́ fún Ọlọ́run, ká sì máa gbé gbólóhùn Ọlọ́run bá tó ń gbé Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd, bẹ́ẹ̀ títí lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ń polongo ẹ̀ títí àfikún lé, títí àfi dé yídì, àfikún yídì náà. A rí pé tọ́ ọba tó ṣe ọdún yìí ní ọdún ayọ̀ fún wa, wọ́n ṣe láṣemọ̀ fún wa o. Èyí tó pẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ lórí pé agbàwẹ̀ náà pẹ̀lú ayọ̀, àtúnfèrè ẹ̀tì pẹ̀lú ayọ̀, àtúwá pàdé ní yídì. Bó ṣe jẹ́ pé àwọn apá kan ń bẹ, ẹ wò lápèjúwe ìrun wákàtí, bàbá kásùnbà, àwọn tá a ládùúgbò àríra, bàbá káyìlá àríra ládùúgbò, bá tún jọ jímọ̀, àwọn tí ń bẹ ní agbègbè wa tá a jọ sínú mọ́sáàsì kan náà á tún pàdé. Tó bá tún wá di ọdún, àwọn tí ń bẹ lájò, àwọn náà sọ̀kalẹ̀ pé mo fẹ́ aṣọ ọdún lé láti Èkó ni, láti Kútọ́nù ni, bẹ́ẹ̀ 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 lọ. Ọlọ́run wa ní kí gbogbo wa ká pàdé ní ìdílé ní láyọ̀ pẹ̀lú àlàáfíà. Ọlọ́run ní ṣe láṣemọ̀ fún gbogbo wa o. Ọlá Al-Qur'an Al-Karim.
Jamiu, lọ́dọ̀ yín bó o lẹ ti ṣe ọdún?
Tó alhamdulillah, gẹ́gẹ́ bí bàbá wa Imam Abdulrafi Òjó bó ti ṣe sọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lórí lọ́dọ̀ tiwa náà. A dá ọpẹ́ fún Ọlọ́run pé gbogbo àwọn mùsùlùmí, Ọlọ́run ní kí ẹsẹ̀ wa kó pé dẹ́dẹ́dẹ́ sí yídì.
Alhamdulillah.
Kódà kí àwọn ìjọba wa gan àjọ ṣọdún ni.
Alhamdulillah.
Tó sì já sí pé gbólóhùn tí bàbá Imam sọ yìí, òun náà ni ọgbà ẹnu gbogbo wa níjọ́ náà, torí pé ẹlòmíì rí ọjọ́ ọdún yìí tí ò lè ṣe nítorí àjálù tó jálù.
Allahu Akbar.
Àmọ́ àwa kẹ́lọ́run pé ààrẹ àjálù burúkú kan, ẹlòmíì fẹ́ wá, accident ló ṣe lójú ọ̀nà.
Subhanallah.
Àwa Ọlọ́run ní ká wà ń bí ara wa wà dáadáa, ẹnu wa alanu, ọ̀rọ̀ lè jáde nínú ẹ̀. Kí là dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Alhamdulillah.
Ọlọ́run jẹ́ oṣojú ẹ̀mí wa.
Allah.
Gbogbo àwọn mùsùlùmí lágbàáyé ńlá ń ṣàdúrà fún, kí ṣe lájìlá nìkan. Ọdún yìí tá à ń ṣe yìí, Ọlọ́run ṣe lọ́kàn tó kù fún wa o.
Allah.
Nítorí pé ọ̀kan láṣẹ láyé tá à ní ṣe mí, àmọ́ bóyá èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ni. Ọlọ́run ṣe lọ́kàn tó kù fún wa o.
Allahumma amin.
Ọlọ́run ṣe lọ́kàn tó kù fún wa o.
Allah.
Ọlọ́run ṣe lọ́kàn tó kù fún wa o.
Allahumma.
La ilaha illallah náà.
Tó Sheikh wa Rafi Òjó, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Tó ọ̀ní ọdún, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fáwọn mùsùlùmí kí ni ohun tó yẹ kí wọ́n ṣe níjọ́ ọdún ààwẹ̀ àti kí ló nǹkan tí wọ́n gbọ́dọ̀ súnmọ́ ní ọjọ́ ọdún ààwẹ̀ òní tí ọdún yẹn yóò fi lè nítumọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìjọsìn fún Ọlọ́run?
A dúpẹ́ fún yín. Àkọ́kọ́ ohun tó yẹ ká kọ́ ṣe níjọ́ ọdún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì Muhammad, Mo pé ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣe ká tó kúnlé gẹ́gẹ́ bí ká yan zakatul fitr. Ẹ̀rí bóyá ẹlòmíì ti yan tiẹ̀ nígbà tí a ti gba Ramadan lálẹ́ náà, ó ti ṣe tiẹ̀. Ẹlòmíì ó ti ṣe tiẹ̀ nígbà tí tilẹ̀ mọ́. Ẹ̀rí àwọn kan àkọ́kọ́ tó yẹ ká kọ́ ṣe nìyẹn. Nígbà tá a wá ṣe lé ibùṣe tán, tá a wá lọ yídì, lóòótọ́ àdùnnú á sì yọ, àmọ́ bí tọ́tí kọ̀, ọtí tá a ti filẹ̀ fọ́gbọ̀n ọjọ́ tá a mú, igbó tá a filẹ̀ fọ́gbọ̀n ọjọ́, sìgá tá a filẹ̀ fọ́gbọ̀n ọjọ́, ṣìnà tá a filẹ̀ fọ́gbọ̀n ọjọ́ tá a ṣe é mọ́, kí ló tún fi sún wa dé díẹ̀ nígbà tí agbàwẹ̀ bùṣe tínú wa ń dùn? Èyí tó jókòó lé pẹ̀lú àwọn ọmọ àtàwọn ìyàwó, bọ́lá bá kẹ́ bọ́jẹ́ rẹ̀ sí tòǹgòlò kan ní bẹ́ẹ̀ bá sẹ́nu lé tẹ́ jẹ́ tẹ́ ń yọ̀ lọ́tún àtòsì, wàláyé kódà ó dájú pé kó kó àwọn ẹgbẹ́ lọ ṣọ́ọ̀bù ilé ọtí kí ẹ lọ jókòó lẹ́yìn ìgbà ọlá tó wà fúríjì kan náà tàtú bẹ̀ sí gbẹ ẹ̀ṣẹ̀ míì. Ṣé tó bá wá ṣe bẹ́ẹ̀ tí ò lè rá àǹfààní ní pé àwẹ̀ tó gbà ìjọ lòun tẹ́ ọ gbà nígbà tó ti fi àwọn nǹkan míì fi dàrú? Ẹ̀rí bọ́lá bá tẹ gbàdúrà ẹ̀ pápá tẹ́lẹ̀ náà, àwọn yìí tó tún fi ẹ̀ṣẹ̀ míì tó tún jẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ yìí tó tẹ̀ ní sùúrù náà, ní pé ijó ọdún gan-an ó ti ń gbá àwọn obìnrin lòtẹ́ẹ̀lì, ijó ọdún gan-an ó ti mu ọtí àìmọye bíi sódà bíi ó gbé àwọn àgbo míì ṣe ìtàbù, ó ní ọtí ògógó la fi ń lò. Ọlọ́run ò ní ba ayọ̀ wa jẹ́. Ọ̀nà tá a yọ̀ gbà kọ́ nìyẹn. Ìlànà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ tọ́lọ́run là kalẹ̀, tánàbí Muhammad là kalẹ̀, tá a fi lè mọ́ ṣe kí ni, tá a fi lè mọ́ ṣọdún. Ó yẹ ká jìnnà sáwọn kan yìí, àwọn kan dáadáa ló yẹ ká súnmọ́ tá a fi ń ṣọdún. Àwọn tó lè ba iṣẹ́ wa jẹ́ látòṣù kan ká jìnnà sí.
Àwọn oníyebíye làwọn ìmáàmù sọ fún wa yìí, ẹ jẹ́ á mú lò. Ìjọsìn la ṣe bùṣe, ẹ jẹ́ á máa tẹ̀síwájú nínú ìjọsìn. Àmọ́ gbogbo ohun tí ó ba ìjọsìn wa jẹ́, wọ́n ní ká yẹra fún, ká má sùn mọ́. Ustaz wa, ìmáàmù wa ní Central nílùú Àjàrà, láyé ọjọ́ sí tẹ́lẹ̀ pẹ̀lú àwọn bàbá àtàwọn tí wá dijọ́ ọdún, a rí wípé fàmí máa ń kóra wọn jọ, àbẹ̀wò ẹbí sẹ́bí, ẹ̀gbọ́n sàbúrò. Ṣé ó tún wà lónìí? Kí ló fà á tí ò sí mọ́? Tí kò bá sí, tí bá sì ń bẹ, jẹ́ ẹ fún alápèjúwe díẹ̀ bí tí ẹ rí wípé ní báyìí o, àwọn èèyàn sì tún kù tí wọ́n ń pàtàkì nǹkan bẹ́ẹ̀.
Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìbéèrè tí bàbá dọ́kítọ́rù béèrè ni pé ọ wà, kò tó nǹkan.
Allahu akbar.
Kò tó nǹkan.
Allahu akbar.
Torí wípé bàbá ìmáàmù ti sọ lẹ́ẹ̀kan pé tọ́lọ́run bá ní kárí ọjọ́ ọdún,
Naam.
tá a sì lọ ìdí, tá a bá kó ìdí mo lá lọ, ká lọ lé ẹbí, ká lọ bẹ mọ̀lẹ́bí wo, ẹni tá rẹ̀ ò yá, ẹni tí lè wá ìdí, ẹni tí ìwọ tọ́lọ́run kẹ́ kí ló ṣe.
Allahu akbar.
Ẹlòmíì wà tó yẹ pé yọ wá ìdí ìbànújẹ́ ló fi lọ nítorí bí kò ní nǹkan fẹ́ jẹ ni.
Allahu akbar. Allahu akbar.
Náà ni adúpẹ́ fáwọn ọlọ́lá àwọn tọ́lọ́run kẹ́ nínú wọn, wọ́n mọ ohun tẹ́ ẹ béèrè yìí. Ẹni tó bá sì mọ̀, àfi dídá àsìkò yìí fi bẹ̀rẹ̀ wá pé nǹkan tó dáa tó yẹ kí mùsùlùmí máa ṣe ni.
Allahu akbar.
Pé abákò yìí di ká lọlé ilé mọ̀lẹ́bí, ká lọ bẹ̀ wọ́n wọ́n pé à, ìwọ kí ló dé tó wá yìí di? Ǹgbà kí ló dé tó wá yìí di? Ǹgbà kí ló dé tó wá yìí di? Ìwọ kí ní ṣe wọ ara tó wọ̀ ya ẹgbẹ́ lọ́dọ̀ dókítà.
Allahu akbar.
Ó dá fún mùsùlùmí.
Allahu akbar.
Àní wòrán àwọn tí ó dìgbà tá a bá tí màláíkà bá gbẹ̀mí lára wa, tó jẹ́ pé oníkàlùkù máa sunkún pé a sì mọ́ gbà rẹ̀ ọ̀yà.
Allahu akbar.
Ohun tó yẹ kó ṣe ká ṣe lójú ayé ẹ̀, a sì fílẹ̀ sí tààrà kiri. Nínú Ramadan ló la kó ńgbàdá kó nínú Ramadan, Ramadan ohun tó fi hàn wá pọ̀ nínú ìbádà. Ramadan ó wá fi àwọn oríṣiríṣi ìbádà wá fi hàn wá ní Ramadan. Wa ma Ramadan illa mushitu bi ìbádà. Ó wá fi ìbádà ó fi hàn wá ní ká lọ lé ẹbí gan ìbádà ni.
Allahu akbar.
Ká lọ bẹ àwọn aláìsàn wò ìbádà ni.
Allahu akbar.
Ẹni dára ọ̀yá ká lọ bẹ̀ wò ìbádà ni. Ìbádà la fi ń ṣe, la fi ń ṣe. Àmọ́ ká sọ pé ìdánìkànjẹ́ ni tèmi, ṣe jẹ́ náà bí tèmi ti dá òkun láfẹ́yàn kan mọ́, yìí ṣe mùsùlùmí.
Allahu akbar.
Yìí ṣe mùsùlùmí. Abẹ́rẹ́ lórúkọ Ọlọ́run pàtàkì yọ lónìí ọdún yìí, gbogbo ẹni tí ó bá ti ṣe, àyè tó wà nílẹ̀ láti gbéra ńlẹ̀ pa láti lọlé ẹbí. Ẹnìkan yìí pààyàn kan o.
Allahu akbar.
Ẹnìkan yìí pààyàn kan, Ọlọ́run ni mò ń pààyàn. Ká má sọ pé irọ́ o, ọba débẹ̀ nísìnyí wọ́n pọ̀ ní o, ẹ má jẹ́ àdáró ẹ̀ wò. Kò síbi tó lè wà tí kò bá dé yọ abẹ́ ń bẹ̀.
Nírọ̀rùn.
Èyí kò bá dé yọ abẹ́ yọ abáyọ̀ ń bẹ̀ náà ni. Ẹ dákun, ẹ jẹ́ ká tọ́jú àwọn mọ̀lẹ́bí wa.
Jẹ́ ká tọ̀ wọ́n lọ, ẹ jẹ́ ká wò wọ́n, ká wo kí ló dí sí wọn. Àlàáfíà ara ló dí sí wọn ni, nǹkan ló dí sí wọn ni, ẹ jẹ́ ká lọ wò wọ́n. Ó dáa bẹ́ẹ̀, àwọn bàbá wọn tá fi sílẹ̀ lánàá rẹ̀, ó sì dáa bẹ́ẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àgbàgbé díẹ̀ sí láti inú wa. Ẹ dákun, abẹ́rẹ́ lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ mọ́ ọdún wa tá a ṣe lénìí, kí òrùn tó wà lókè ó sì ó tó aṣọ ságbẹ́, ká lọ wò wọ́n, ká lọ wò nǹkan tó bá dí sí wọn, ká tì wọ́n lẹ́yìn gbẹ̀. Ọlọ́run ó gbà fún wa.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sìn báyìí náà. Ìbéèrè náà kan náà ni màá tún darí sọ́dọ̀ àwọn ṣáàzù wa, ìmáàmù wa Òjó, kí Ọlọ́run wa kó bá a sẹ́yìn lẹ́sìn rẹ̀. Ǹjẹ́ ẹ lè tún lè bá wa sọ fún àwọn aráalé pàtàkì pàtàkì tí ń bẹ fún ọ̀rọ̀ ẹbí níjọ́ ọdún, àti pé báwo lọ́dún yóò ṣe jẹ́ kí ìdùnnú àtayọ̀ yóò ṣe wà nínú ẹbí tí ẹbí ò ní fún kátàkátà nígbà tọdún bá dé?
Mo kí olóòtú ètò, ẹ kú àkíyèsí, ẹ sì kúṣẹ́ ọpọlọ. Ẹbí lénìí kọ́ ló ń ṣàánú wa ni. Ìtànkítàn ọ̀fà ń gbà mí tẹ́bí fi pín. Nígbà tó ṣe pé so ihun tá a bá dùn àwọn bàbá lánàá ní pé tó mọ̀ kan ò bá lọ bí iṣẹ́, bóyá kò lọ léèwé àbí kò lọ lé kéwú, tí ọmọ bàbá kan bá rí ta, ìwọ kí ló ṣe é tó lọ lé, kí ló tó lọ léèwé, ọ̀yá eré, ó lè mú kùlù kọ́mọ yẹn kó sunkún lọ lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Táwọn òbí ẹ̀ bá dé, bá dé, bá dé, kí ló ṣe é, bàbá alágbájá lọ́nà wa, wọ́n tún tún náà, bá rí kí ló ṣe wọ́n tó pé òun lọ lé kéwú àbó òun lọ léèwé, wọ́n tún tún náà. Mélòdì òní tó bá na ọmọ kan nísìn ń pé kí ló ń ṣe bẹ́ẹ̀ lọ lé kéwú àbọ̀ lọ léèwé, tó bá lù tó bá délé ọwọ́ wà, wọ́n tún fọ́ ọkàn mọ́ mi mọ́ òun látẹni tó lọ, wọ́n tún fọ́ ọkàn mọ́ mi mọ́ òun. Ìfẹ́ náà ń dínkù kàbí ń gé, ìfẹ́ kò ní sí mọ́. Débi pé tọdún bá tẹ̀ dé, tó bá ní ẹ̀ nílò ọ̀dọ̀ àbúrò bàbá yín kàbí ẹ̀gbọ́n bàbá yín kẹ́yìn lọ ṣọdún, nítorí tẹ́lẹ̀ àwọn kò níbì kan lọ ṣọdún lọ́dọ̀ àwọn ẹnìkan ni, àwọn tó ń kó àwọn aṣọdún lọ́dọ̀ tiwa náà. Mẹ́ mo fẹ́ rí i pé kò fẹ́ pọ̀ mọ́. Ẹ rí, kò sí sí nǹkan tí ń fà ìmọ̀ nǹkan tí mo lè sọ nísìnyí, bóyá àtúbọ̀tán ayé àbí ìkórira. Ẹ rí, àbí ìkórira. Ok, gbogbo àwọn tán bàbá àná tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún gbogbo wọn ló jẹ́ èèyàn lẹ́nu. Ẹ rí, wọ́n sọ te ṣe jẹ́nà bí tèmi nìkan ló jìnnà, wọ́n dán ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, àtàlejò, àtúnílé, wọ́n dà wọ́n pọ̀. Ẹ rí, wọ́n fi ń ṣe fàámì. Kódà ẹlòmíì wà débi pé tí wọ́n bá sọ fún yín pé ọmọ lágbájá ni, àbí tí wọ́n bá sọ pé àlejò ni inú àárín àwọn ọmọ, ẹ lè mọ́ dàmọ́. Ẹ rí, nítorí pé jọ́ ọdún kan tó sì yẹ wá nìyẹn, kí ọmọ ẹ̀gbọ́n tó kọ́lé síbì kan àti tòsí tó kọ́lé síbì kan, kí gbogbo wa papọ̀, ká yọ̀, kí inú wa dùn, ká mọ́ lọlé, ká tún fún wọn nìkan. Ẹ káwé, ẹ tó fẹ́ dé mọ́. Ẹ kú ọdún, ẹ lọ bá bàbá yín ṣọdún lọ́hùn ni, alhamdulilayi. Mẹ́ẹ̀ lóde òní nísìn, ṣe tiẹ̀ kí n ṣe tèmi, kò sì lè bá a débì kan. Ẹ̀rí, ìmọ̀ ń dìnà òre fún yàn ni. Gbogbo àwọn tá a bá kù lé lọ́wọ́ bẹ́ẹ̀, abẹ́ra ló kọ́ Ọlọ́run, kò sí nǹkan tá a fi ra wa ṣe. Ẹ̀rí, kí Ọlọ́run kó ṣàmọ̀nà gbogbo wa, kọ́nà kó tọ́ wa sọ́nà. Naam.
Oníyebíye ọ̀rọ̀ lè gbé sọ̀kalẹ̀ yìí fún wa lónìí lọ́jọ́ ọdún, tí ó fi já sí wípé ọdún wa ọdún yóò fi dùn. Ìgbà tá a bá wà níjọ tí ẹ̀gbọ́n àbúrò à ń pera wa, à ń bẹra wa wò lọ́jọ́ ọdún, tá à ń kọ́ àwọn ọmọ jáde, ẹja jọ lọ́dọ̀ lágbájá, èyí tí mọ́dún dùn káàkiri gbogbo àgbáláyé nìyẹn. Bíkíbi tí a bá dé láyé, ẹ rí wípé àwọn pàtàkì jùlọ ọdún àwẹ̀ yìí, ọdún àwọn ọmọdé kéékèèké ní gbogbo àgbáláyé. Ǹjẹ́ àwa láwùjọ wa báyìí, ǹjẹ́ pàtàkì àwọn ọmọ kéékèèké ní ọdún àwẹ̀ wa nísìn? Wọ́n mú àjámù.
Bàbá dọ́kítọ̀rù, ẹ ṣeun, ẹ kú àkíyèsí béèrè. Àwọn Yorùbá wọn ní ẹyin ní máa ń di Àkùkọ.
àkùkọ.
Ọmọdé ń bọ̀ wá di àgbàlagbà.
Náà.
Tí èèyàn bá mójútó àwọn ọmọ,
Náà.
tá a fẹ̀sìn nù wọ́n, nígbà tó bá dàgbà kí náà fi á ṣe? Anabi Muhammad ó ní adibu awladakum
Sallallahu alayhi wa Náà.
innahum makhluquna ghayra zamanikum.
Allahu akbar. Allahu akbar.
Àwọn ọmọ yín, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ o. Ẹ̀kọ́ tẹ̀sí kọ́ wọn, ẹ̀kọ́ ẹ̀sìn.
Allahu Akbar.
Nítorí míyàn bá gbọ́mọ jùlẹ̀ tí ń ṣayẹ ń gbé ìṣọmọfù iṣẹ́ ayé ìṣọmọfù, ọba dọ̀là kan ò ní rí gbé.
Subhanallah, subhanallah.
Èèyàn ò ní rí gbé. Bàbá ìmọ̀ sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan ń gbé ẹ̀rù máa ń bà wọ́n fún gbólóhùn kan, fún wọ́n sọ gbólóhùn kan pé ẹ̀rù máa ń bà wọ́n fún àwa aláàfáà tó yẹ sí pé iṣẹ́ yìí la gbé dání. Èyí tá à ń sọ yìí ní sìn gbogbo ayé ọmọ wò wá. Nígbà tá a bá sí mẹ̀mọ́, iṣẹ́ ọmọ wa lè ṣe báyìí. Bàbá dọ́kítọ́rù nísìn, Ọlọ́run ti ní kí ayé bàbá dà. Bàbá wa ṣètò sáà ní Ọlọ́run kó bá wa jẹ́ kí alẹ́kẹ́ mọ̀ dá fún bàbá náà. Ọlọ́run jẹ́ kálẹ́kẹ́ mọ̀ dá fún. Ọlọ́run jẹ́ kálẹ́kẹ́ mọ̀ dá fún. Tó bá bí bàbá léèrè ń pé kí náà ṣe láyé, tó bá dákọ̀ Dr. Abdulrahim nìkan káfà, ó tó. Bẹ́ẹ̀ ni ẹgbẹ̀lẹ́gbẹ̀ yín wà ń bẹ̀. Ẹ pọ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pọ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe nígbà tẹ́lẹ̀ bá náà fi ẹ̀sìn mọ̀ yín. Ẹ sọ̀tàn kábílẹ̀ kan pé ibì kan lẹ fẹ́ lọ, kó tó di pé mílíọ̀nù tó wá jáde gbàbì kan. Àwọn bàbá náà ṣe wàhálà náà. Tó bá fi yín lẹ̀ tẹ́lẹ̀ rí nígbà tẹ́ ẹ wà ní kékeré, tẹ́ bẹ́ẹ̀ lùgbẹ́, ẹ lè yáwó tẹ́ yà yìí. Ẹ lè yáwó tẹ́ yà yìí. Ìdí ni pé ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ ká lè rí wọn mú gbé lọ́la. Táwọn fi ní ya pàǹgbé ọmọ ọmọ pọ̀ bí ọ̀sán. Wàhálà wa ń bẹ o. Wàhálà wa ń bẹ fún wa o. Èyí tí wọ́n dálẹ̀ yìí báyìí, odidi wàásì kan ni. Tó jẹ́ sí pé àwa aláfa ìbànújẹ́ ńlá lọ́gbọ́n jẹ́ fún wa. Bá a ti ṣe wàásì fáyé, bẹ́ẹ̀ la máa bẹ lọ́hùn. Bá a ti ṣe wàásì fún yẹn, bẹ́ẹ̀ la máa bẹ lọ́hùn. Bá a ti ṣe wàásì lẹ́ni mímbà rẹ̀, bẹ́ẹ̀ la máa bẹ lọ́hùn pé wọ́n lọ́hùn, wọ́n lọ́hùn, èmi mú ṣe wàásì yìí tí ì bá síbẹ̀ mọ́, Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ mi ká kó tíra ta. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún wa. Àná sì ń bẹ lọ́hùn lérí ẹ̀. Ní pé gbogbo yìí díẹ̀ díẹ̀ táwa náà wí, Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa kó lè jù wá lọ. Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa kó lè jù wá lọ. Àtúnfi dédé àsìkò yìí, a fi ké sí gbogbo àjẹmọ́ tẹ́ ẹ wò bàbá yìí lójú ìwòrán ní pé tó kálukú bá ti jí láàárọ̀, ká máa jí ọmọ.
Allahu Akbar.
Ká máa jí ọmọ ni. Torí kékeré ni mùsùlùmí ti ń kọ́ mẹ́ ní ẹ̀sìn. Òun mú lọ mọ́sálásí, ọkọ̀ lẹ́sìn, bára ti ń ṣe àlágbà, bára ti ń ṣe kíní bá. A lè abandon àwọn ọmọ. Tábà abandon àwọn ọmọ, abandon ọ̀la ni ni. Kódà fún mùsùlùmí kí ká kó àwọn dànù sígbẹ̀. Kódà gbogbo àwọn tá a bá mọ ibi tó ọmọ wa wà lásìkò tá a wà yìí. Tó jẹ́ sí pé bàbá ọmọ nìkan là ń jẹ́, orúkọ nìkan ni. Bàbá ọmọ tá a pẹ́ bàbá alágbájá, ọ̀dàhùn, ń bọ̀ lọ́wọ́. Kẹsí mi náà ọ̀pọ̀ náà àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń gbà àmọ́ ibi tó ọmọ wà. A sì fẹ́ jẹ wọn mọ́. A fẹ́ jẹ wọn. Ẹ̀ṣàṣù tí ọba fáwọn mi ọbẹ̀ la, ìdí ọgbóná o. Kòkò tí ọba la omi ọbẹ̀, ìdí ọgbóná. Àfi dídí àsìkò yẹn fi pẹ́ẹ́rẹ́ ọlẹ́kan sí pé ẹjẹ́ afálẹ̀ máa ma. Ọlọ́run oníṣẹ́ àwọn alọ́mọ ọlọ́mọ. Gbogbo ẹ̀sìn ẹ̀kọ́ tá a fi ń yé wọn, Ọlọ́run jẹ́ lè gbọ́. Tí wọ́n bá gbọ́, Ọlọ́run jẹ́ wúlò fún wọn. La ilaha illa. Náà.
Tó, mọ́ wọn fẹ́. Ní tún padà wá sí ìbéèrè náà. Torí pé ó ṣe pàtàkì. Nígbà tí àwa náà ń bẹ ní kéékèèké tẹ́lẹ̀, tá a bá ń bẹ ní ìlú Benin wa yìí náà tí kì í ṣe pé à ń bẹ lókèrè, tọ́dún bá ń bọ̀, àwọn bàbá wọn, ẹ máa bọ̀ nílé, ẹ máa bọ̀ nílé, gbogbo àjọlọ ṣọdún lé ni. Èyí ti rí tó jẹ́ pé lónìí àwa òbí àtúpàtàkì kọ́mọ wálé wá ṣọdún mọ́. Kí ló lè fà á?
Ẹ̀rí mo sọ síwájú náà ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ pé ìfẹ́ ni òrinlẹ̀. Kò tó wá sí àṣẹ lẹ́nu àwọn àgbàlagbà kan pé ẹ̀yin ẹ dé wá ṣọdún.
Allahu Akbar.
Ẹ dé ẹ wá ṣọdún.
Allahu Akbar.
Ẹ̀rí. Wọ́n sì sọ pé Ọlọ́run máa ń sọ̀rọ̀ lé wa di ahoro.
Àmín.
Irọ́ là ń pa.
Àmín.
Kò sígbà tí ò ní dahoro.
Kò sí o.
Nítorí pé níjọ́ tá a bá bí ọmọ tí wọ́n ṣàdúrà pé ọkọ̀lé àkọ́gbé, ọkọ̀lé àkọ́tà. Wọ́n bá ti wá kọ́lé, wọ́n máa ń gbàgbé ilé fàmí.
La hawla.
Wọ́n yìí rántí ẹ̀ mọ́. Ibi táwọn wà yẹn, ibẹ̀ ni wọ́n máa ń lọ. Ọkọ̀ kan nù wa lákọ̀ ọmọ sí mọ́tò. Ọ̀yá ilé, a fẹ́ lọ ṣọdún. Lọ́dún kọ̀la, àwọn ọmọ ti dé, gbogbo ló ti máa ṣe ẹyin ọ̀tún mọ́ ẹ̀gbọ́n wo lẹ̀ àyíká àwọn ọmọ ọlọ́dún dé láyé àná. Àwọn ọmọ ọlọ́dún ti dé, ti gbáṣà wo.
Wàláhì.
Àwọn ọmọ sáré pé a fẹ́ àrẹsì. Àwọn ọmọ jẹun àjẹyó.
Wàláhì.
Ẹ̀rí, wọ́n jẹun àjẹyó kódà tẹ́lẹ̀ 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 rí. Èyí tí ìrẹsì wá di gbàǹjo nísìn láàrin ọdún kan.
La fi ń jẹ ìrẹsì tẹ́lẹ̀.
Ilé ọdún náà ni.
Ẹ rí, wọ́n ra ìrẹsì lọ́tún lósì, gbogbo jókòó lámọ̀ jẹ, inú wọn sì dùn náà, ọmọ kékeré pàpà inú wọn dùn, ní wọ́n jẹun ní kò wọ́n rán bọ́tán.
Wallahi.
Àmọ́ àní sọ pé Ọlọ́run kó àṣẹ kó lẹ̀. Ètò ẹ̀ náà ni. Bàbá mi pàápàá kò kápọ̀ mẹ́ mọ́.
Allahu Akbar.
Tẹ́yìn ọ̀bá tẹ̀ ní wáyé, ẹ fà àwọn ọmọ ránṣẹ́ sí mi ká ṣọdún pẹ̀lú mi ni.
Kò lè pàṣẹ.
Kò lè pàṣẹ bẹ́ẹ̀ mọ́.
Allahu Akbar.
Ẹ rí, tàtẹ̀ tó jẹ́ polygamy, oníyàwó méjì, mẹ́ta, mẹ́rin, ìgbà kan lọ́kàn sọ nú ìyàwó pé irọ́, àwọn ọmọ mi ò fẹ́ lọ lé gan o, wọn fẹ́ lọ oko kan, wọn fẹ́ ṣe gbàgbé tó ti fẹ́ ṣọdún wọn ní o, kẹ́kẹ́ kan lọ fọwọ́ pa àwọn ọmọ mi ní eré lọ́hùn-ún.
Allahu Akbar.
Ọkẹ́ kò sì rí bẹ́ẹ̀ lónìí lèyí ni o, kò sí bẹ́ẹ̀ lára fún bàbá.
Allahu.
Ẹ ní mo mọ ìyáálé, ẹ̀ sì ní mo mọ ìyàwó, wọ́n jọ ń jẹun pọ̀ ni, inú páànù kan náà jọ fẹ́ jẹun, nǹkan kan náà ni wọ́n fẹ́ jẹ. Kí Ọlọ́run bá àdúrà wa ni ò sì ti tó.
Allahu Akbar.
A tún máa bẹ lọ́hùn yìí náà ni.
Allahu Akbar.
A máa bẹ lọ́hùn nítorí pé lára àwọn kan tí ń sọ lé dahoro táyà pípọ̀ fi ń sá fúnlé, ń bẹ lọ́wọ́ àwa tá a ṣẹ́kù lónìí, táwọn kò sọ pé yàrá Ọláìdé nìyẹn o, ẹnìkan kọ́ mọ́ débẹ̀ o. Ìwọ náà mọ̀ pé tọ̀, ibi táwọn tàná ń dé sí nìyẹn. Ìgbà tó ń sọ pé ká má débẹ̀ lónìí sí, tá bá sì sọ pé káwọn ọmọdé wa lé sí, Ibo náà fẹ́ dé sí?
Ibo náà fẹ́ dé sí?
Ọmọ pé ẹkú tsọdún yìí lọ́hùn gan.
La hawla wala quwwata illa billah.
Ẹ rí, Èyí tí mo tọrọ fún wa kí gbogbo wa ká dákun tó tọ́ lọ́hùn.
Naam.
Kí ká kúnkún bẹ̀ lọ́hùn.
Allahu Akbar.
Ìfẹ́ ni máa ń gbé ayé dání nìkan fi máa ń da.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Ẹ gbọ́, ìfẹ́ ni máa ń gbé ayé dání nìkan fi máa ń da. Tí kò bá sí ìfẹ́, ẹ̀tọ́ àbúrò, àbúrò ní jẹ́, ẹ̀gbọ́n ò ní fẹ́ gbé fún. Tí kò bá sì sí ìfẹ́, ẹ̀tọ́ ẹ̀gbọ́n wọn ní fẹ́ gbé fún ara wọn. Nítorí pé nígbà tí wọ́n gbé ìfẹ́ ẹ̀gbọ́n mi nísìn, ọlá kan wá dé, ní wọ́n á béèrè pé ǹjẹ́ mo mọ lágbájá? À, mo mọ̀. Mo mọ̀. Ká tẹ̀ mọ́ jà bí bákan, ó fi sọ pé mo gbọ́dọ̀ ṣẹ̀tọ́ tiẹ̀ fún. Lágbájá ń wẹ̀ o. Mo sì ń pé nǹkan dáadáa náà ń wẹ̀ fún. Àwọn ìgbà tí ó ti dínú, kódà ọmọ ìyá ẹ̀ ní wọ́n sọ pé ọmọ tẹ̀mẹ́ ní jẹ́ bẹ́ẹ̀.
La hawla.
Kò sí ìfẹ́ nìyẹn. Ọkẹ́ orí yẹn, ọba jẹ́ fún ẹ nìyẹn. Abẹ́ àròkọ lọ́hùn. Ẹ má jẹ́ ká sá fúnlé. Gbogbo nǹkan bá lọ́kàn ara wa sí ara wa láàrin ẹ̀gbọ́n sábúrò. Ẹ jẹ́ káyọ̀dé lẹ́yìn káwọn ọmọ bá bá ìbákúbá nílẹ̀. Nítorí pé yóò tún máa ràn fikún ni.
Allah.
Táwọn bá ti ń balẹ̀ pé bàbá mi pẹ̀lú àbúrò bàbá mi wọn lọ déédéé mọ́, àwọn náà fẹ́ bẹ̀rẹ̀ ìwà Láàrin tiwọn tí wọ́n sì tún wá le ju tiwa lọ.
tiwọn náà láàrin tiwọn náà.
Bẹ́ẹ̀ ṣe sọ tẹ́lẹ̀ pé ẹlòmíì ti délé bàbá ẹ̀ sí, ó ti kọjá 30 ọdún.
Ilé bàbá ẹ̀.
Wàláhì, ilé bàbá tán bí ibẹ̀ náà bí ẹ̀ sí, ó ti kọjá 30 ọdún. Fídìí sí tí ò tí ì débẹ̀.
Ó sì tún ṣèlérí pé òun ò ní débẹ̀.
Ó sì tún ṣe ìlérí pé èmi èní wọlé yẹn mọ́. Àti mo gbọ́ bá tẹ̀ wọ́ láàyè, wọ́n sì àpàdà wọ̀.
Èyí tó lè nu, Ọlọ́run mọ́ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Bá a jẹ́ pé òkú ẹ̀ nígbà tó tún mọ̀ mọ́ òun wọ̀ bìkan.
Òkú ẹ̀ náà gbé wá.
Náà gbé wá. Torí bó bá sà lọ, wọ́n ní gbé ẹ lọ bùnmí. Ibẹ̀ náà ni wọ́n parí ọ̀rọ̀ ẹ sí.
Kàbí?
Ó ibi tètè ó lọ lójú ayé ẹ.
Kúkú lọ lójú ayé ẹ gangan.
Kọ́rọ̀ kó ṣojú kan.
Ẹ á máa ìsàn tó wà láàrin ara wa tá bá ń lọ ọ̀dọ̀ ara wa.
Allahu Akbar. Àwọn ìmọ̀ Ọlọ́run kó bá wa san yín lẹ́san.
Allahumma amin.
Ó ní ebi ọ̀rọ̀ lè mọ́ ń gbọ́ lọ́jọ́ òní o.
Bẹ́ẹ̀ ni. Nítorí Ọjọ́ ọdún lè ní.
Ọjọ́ ọdún ni.
Ó yẹ ká máa fi àwọn nǹkan fi kọ́gbọ́n pẹ̀lú ara wa.
Ọjọ́ ìtanijí sì ni. Gbogbo ohun táwọn bàbá ti ṣe lánàá.
Ẹ lánàá.
Tí gbogbo ẹ fi ń dá báyìí, tó fi ń dùn báyìí, tí gbogbo wa fi ń rántí wọn ní gbogbo ìgbà.
Tó fi ń dùn, tí ń dùn Ara adìẹ wọ́n pa gbogbo ẹ̀ lọ́tún lọ́sì, àmọ́ jẹ́.
Wallahi.
Kódà ìdánwò ti jáde àtọdún kan ló ti jẹ. Wọ́n á tún rí tijọ́ náà. Gbogbo ilé ọmọ ìyá ọmọ ẹsẹ̀ adìẹ báyìí ọmọ gbé káàkiri, ọmọ sá lọ́mọ sábọ̀.
Allah.
Àmọ́ kò sí bẹ́ẹ̀ mọ́, ìyá pọ̀lú ọmọ ẹ̀ nínú yàrá, bàbá pọ̀lú ọmọ ẹ̀ nínú yàrá, àti ọgbà ìjọdún.
Tó, èyí tẹ̀ tún sọ tó tún jọ ní lójú ni wípé bàbá ni polygamy ló fẹ́.
Ẹ, polygamy ló fẹ́.
Àwọn eléyìí ó kó àwọn ọmọ tiẹ̀ tí inú tún kó tiẹ̀ sọ́tọ̀.
sọ́tọ̀, Kí ló dé tá lè jẹun lọ́dẹ̀dẹ̀ kan náà?
Kí ló tún dé, tún lè dé bẹ́ẹ̀.
Ẹ, wọ́n tẹ̀ tún ra aṣọ fún wọn, bàbá ra aṣọ àràpọ̀ fún àwọn ọmọ. Ìyá ó tún dìde lọ́tọ̀.
Ìyá ó tún ra tiẹ̀
ló ra fún àwọn tiẹ̀ lọ́tọ̀. Ìyàwó kejì sì ní agbára tiẹ̀ ò tó tó ń tọ̀ tó ń fi lè sọ pé òun fẹ́ ra aṣọ méjì fún àwọn ọmọ tòun.
Èyí jẹ́ ìkejì.
Ẹ ò bànújẹ́. Ọdún la sì ń ṣe.
Tó bá dijọ́ ọdún, yóò sọ pé tòun tóun rà fún ẹni kí wọ́n wọ̀.
Tó bá lọ dé. Àbí tó bá tẹ̀ wọ gbogbogbò náà lọ yídì, tó bá dé, ìyàwó tọ̀hún tó wá pa aṣọ fún àwọn ọmọ tiẹ̀.
àwọn ọmọ
Àwọn tọ̀hún bóyá aṣọ lé kí wọ́n náà gbé káàkiri, tó bá dé bọ́ nǹkan kalẹ̀, ìwọ bàbá òsì sọ pé ṣáì, tó bá sì mọ́ pọ̀ lágbára ti tàwọn onítọ̀, mọ́ ra tiẹ̀ náà, mọ́ gbé bànújẹ́ sínú ọ̀dẹ̀dẹ̀ mi. Ọkọ bá pọ̀ Níjọ́ ọdún, ọmọ, bàbá pàpà ò kápá ìyàwó mọ́ nínú ilé, kò kápá ìyàwó.
Ẹbí rẹ̀ níjọ́ ọdún.
Ẹni tó yẹ pé o mọ̀ pé ìyàwó àkọ́kọ́ yìí kò sí nǹkan lọ́wọ́ ẹ̀, èyí tọ́lọ́run ní kò fẹ́ kẹ́yìn, Ọlọ́run dá lọ́lá. Ẹ̀rí, tó bá ti fẹ́ gbé ní jù sọ, "Wá, mi tó lé mi bẹ́ẹ̀."
Allahu Akbar.
Tó bá ń pò ní rà fáwọn ẹ̀gbọ́n ẹ̀, mo fi lẹ̀, kan ní wọn ò ní wọ̀. Bó bá sì rà fún wọn, wọn ò ní wọ̀ ọjọ́ ọdún náà. Nǹkan kan náà ni wọ́n wọ̀.
Allahu Akbar.
Àṣẹ bí ò sí lọ́dọ̀ ọkọ ìyàwó pamọ́.
Tó.
Ọlọ́run ṣàánú wa.
Ọ̀rọ̀ ilé Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Alámọ̀ mi.
Èyí náà ìtají ni ó mọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kó wa náà yóò fi lè máa mọ bí ó ṣe, torí pé ọdún ayọ̀ ìdùnnú ló ń láti jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọdún ò gbọ́dọ̀ wá jẹ́ sábàbí ìdálérú, torí pé tílé bá ń dàrú níjọ́ ọdún, kò sájọyọ̀ mọ́nu.
Tá a sì mọ àwọn ọmọ pé àwọn ọmọ tá a mọ̀ yìí, ọmọ mi lọ́kàn ju àánú ọmọ tàbí.
Allahu.
Tó sọ pé aṣọ tí lágbájá òun náà fẹ́ wọ̀, tí ọmọ sọ pé àbí túnà ṣe ni ẹni, àbí túnà ṣe ẹni, wọ́n fẹ́ kó mi jáde ni.
Àwọn fẹ́ kó mọ́ta.
Ah, la
Wàláyé ẹlòmíì nítorí pé aṣọ òpó méjì lọ́wọ́ ẹ̀, ìyá náà sọ pé wá ẹ fẹ́ ṣọdún bí ẹ lọ́dọ̀ màmá kẹ lọ ṣọdún lọ́wọ́.
Yóò kọ́ ọmọ kó ń lé, yóò tún kó wọn lọ bòmíì.
Kó ń lé, ọ̀dọ̀ àwọn bàbá ẹgbẹ́ kan lọ ṣọdún.
Ah, la hawla wala quwwata illa billah.
Ẹ̀rí. Kọ́lọ́n kó ṣàánú wa.
Tó, Ọlọ́run kó wa sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Tó, ìmáàmù wa, Ìmáàmù Jamiu, gẹ́gẹ́ bí àlàyé tí àwọn ìmáàmù wa Òjó ń ṣe fún wa, ǹjẹ́ mọ̀ wípé ìmánì ni ló ní wàhálà lọ́dọ̀ wa nípa ọ̀rọ̀ ẹbí, ló fi ń dibi wípé gbogbo ẹ̀ fi ń lọ bí ṣe ń lọ báyìí?
Náà.
Wọ́n ti sọ pé àìsífẹ́, ǹjẹ́ ìmánì náà ò tún kù? Bó o la fẹ́ wá ṣe tí ó fi yá sí wípé ìnígbàgbọ́ òdodo nínú ẹbí yóò fi lè fẹsẹ̀ rinlẹ̀ tí kò fi ní mọ́ lọ báyìí?
Ẹ ṣeun. Yorùbá ní tá bá bẹ́rẹ̀ wá bẹ́rẹ̀ wí náà ni. Àwa aláfààní wá sí wa kò ní dúró.
Allahu Akbar.
Wá sí wa kò ní dúró.
Allahu Akbar.
Ṣe rí ilé ẹbí, ẹlòmíì nǹkan tí ń fẹ́ kí mẹ̀ tí ń fojú gbé mẹ̀ ó pọ̀ tẹ́lómi fi sá. Lápèjúwe,
Now.
ẹni tọ́lọ́run yọ̀ǹda ojúlé ojúlé ṣe mọ̀ ilé tó máa ń kọ́ lé àlàpà,
Now.
àmọ́ láyè jura lọ́nù ẹ̀.
Allahu Akbar.
Àmọ́ bóyá yàrá márùn lẹ́yìn níbẹ̀, èmi sì ní yàrá kan.
Now.
Yàrá kan náà kò tó wá gbé. Ẹ̀yin tẹ́ ní yàrá bíi márùn bẹ̀ nísì, ẹ ti kọ́lé síta rẹpẹtẹ. Eléyìí kọ́lé, eléyìí kọ́lé, eléyìí kọ́lé, eléyìí kọ́lé. Ó tó ajá sí pé ẹni tó fi máa gbénu yàrá yín náà, àdògán lè tó fi du àyè ń bẹ̀.
Tó.
Àdògán ilé mi, ibi tí ìyá ọkọ mi gbé nìyẹn o, ẹnìkan gbọdọ̀ gbé bẹ́ẹ̀ o. Ẹ sì mọ̀ pé onítàn kò lágbára. Tọ́tọ̀ mọ́ fẹ́ yí lakú títí títí tọ́lọ̀ máa ní kó lu àlùyọ. Wá sí òní ẹ̀fẹ́ jẹ́ fílẹ̀ ní kọ́ wálé.
Ọlọ́run ṣàánú. Ọlọ́run ṣàánú.
Wá sí òní síta fẹ́ ṣe fún un. Àmọ́ ìdínà siratal mustaqim.
Allahu Akbar.
Wàhálà pọ̀ nílé ẹbí gan. Tó jẹ́ sí pé àwa tá a gbé kíní ìdání, iṣẹ́ yìí ọ̀pọ̀ lọ́dọ̀ àwọn afá tá a máa ṣe fún ẹgbẹ́. Kì í lọ bẹ́ẹ̀, kì í lọ bẹ́ẹ̀, kì í lọ bẹ́ẹ̀, ẹnu Ọlọ́run àwa dì sí yìí.
Allahu Akbar.
Gbogbo àwa tí tá a gbé ẹbí dání lẹ́ẹ̀kan sí, a tún sọ fúnra pé abẹ́rẹ́ lórúkọ Ọlọ́run. Ìfẹ́ òdodo gẹ́gẹ́ bí Imam ti sọ ni pé ìfẹ́ òdodo òun ni k'Ọlọ́run yọ̀ǹda fún wa. Ká fi lè tún okùn ẹbí ìfẹ́ tó sọnù sí wa yìí, ká bá lè dá padà wá, kí ẹbí náà kó bá lè máa jókòó, kó bá lè padà bíi ti láéláé bí àwọn bàbá ti máa ń ṣe é rí, kó lè padà síbẹ̀.
Allahu Akbar.
Tiwa yìí nísìn ó tún yàtọ̀ tí tiwa bá kó nílẹ̀ nísìn.
Èyí tí tún bọ̀ lẹ́yìn wa tún wọ́ọ̀sì.
Àfà.
Ọlọ́run kó ṣàánú.
Èyí tó tún bọ̀ lẹ́yìn wa yóò tún Yóò tún burú, ọlọ́mọdé ó burú.
Yóò tún burú gan. Nítorí lẹ́yìn àwọn àpẹẹrẹ tẹ́ ti ń rí lẹ̀ nísìnyí.
Àpẹẹrẹ tá a ti rí lẹ̀, ẹ̀rí àpẹẹrẹ.
Ó dàbí pé mọ́mọ́ àfi.
Àfikún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Naam.
Àwa ìyá tán jẹ́ ìyàwó wa lénìí, tán jẹ́ ìyá àwọn ọmọ wa, àwọn ni mo fẹ́ bẹ̀ lórúkọ Ọlọ́run.
Naam. Naam. Allahu Akbar.
Nítorí pé ká pe ọmọ sí ìjókòó, ká wá pa ìtàn rọ fún tó fi lè kórìíra òbí tó bí ná.
Naam. Àwọn yòókù rẹ̀.
Yóò kóra ilé náà gan.
Bàbá náà, láti kórìíra bàbá náà.
Ilé náà gangan.
Nítorí pé tí ìyàwó bá ti pọ̀ lọ́dọ̀ èèyàn, yóò ní "Ah, eléré burúkú ìyá àwọn lágbájá, òun náà jẹ́ kí bàbá yín gbọ́ tèmi."
La hawla wala quwwata.
Ẹ̀rí.
Ó ti pa yín tán.
Nígbà tó ọmọ bá bẹ̀ sí gbọ́ kínní yẹn ná, alákọ̀ọ́kọ́ náà, ìfẹ́ òun náà fẹ́ ní sí bàbá yẹn.
La hawla wala quwwata.
Ìfẹ́ náà fẹ́ ní sí bàbá yẹn sẹ́, ó ti dínkù náà. Tí àwọn ọmọ yẹn bá tẹ̀ padà wá dàgbà, bó ṣe lè kí wọ́n wá ná látó, wọ́n retí bàbá náà.
Subhanallah.
Ẹ̀rí.
Subhanallah.
Mo fẹ́ fún yín lápèjúwe kan.
Naam.
Bàbá ló talẹ̀ ìkíní ìkejì nítorí ọmọ ló fi rán lọ léwe.
Naam.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ìlú. Nígbà tí wọ́n lọ ìlú, tó mọ̀ yẹn, Ọlọ́run ní kí Kí owó wọn tí wọ́n ná kó kù náà lé wọlé rí.
Allahu Akbar.
Ọmọ wa dé, pàtó ọmọ dé, ọmọ wọlé, ó kí àwọn aráalé. Wọn bá bi tí bàbá wọn wà náà, tí ò fi kọ́lé, tí ò fi ṣe kan tọ́, ibẹ̀ náà ló dé sí. Ìsín ilé wọn ọ̀nà gbàlẹ́jọ́rùn ni. Tẹ́ bá gba bí wọlé, ẹ tún gba bí jáde, ẹ bá tún gba bí jáde, ẹ tún gba bí jáde síbòmíì.
Allahu Akbar.
Wá ó ti kí wọn, wọ́n wá fún ìyá ẹ̀ ní 100 owó. Wọ́n wá sọ pé òun gba 50 àpò fún bàbá.
Naam.
Ìyá tó sọ pé ah, 50 àpò ti pọ̀ jù.
Òun sì ti gbọ́ 100 kan.
Ó ti gbọ́ 100 kan. Ó ní tó bá fún ní 50 àpò yóò ṣe bó pípọ̀ kan ló mú bọ́ ni wípé fẹsẹ̀ mi fún àti tó. Ọlọ́run tó fẹ́ mú ìyá náà, ó ní ká sọ̀rọ̀ yìí, ká sọ sí bàbá náà lọ́wọ́.
Àtọ̀ bàbá ń gbọ́ wọn mọ̀.
Bàbá náà ń gbọ́ ọmọ. Ibi tí bàbá fẹ́ gbà wọlé tẹ́lẹ̀, kò gba bẹ̀ mọ́, ọlọ́gbọ́n òdì kejì fi wọlé.
Wá yọ ọmọ.
Nígbà tó wọlé, báwo ni nǹkan kìíní kan, ọmọ kúnlẹ̀, ó ṣe gbá ṣàwòtán, wọ́n fi lọ ayọ̀ fẹsẹ̀ mi fún àná, ó gbé fún bàbá ẹ̀. Àwọn bàbá ní mú dání. Ìyá tó gbá lọ́dọ̀ ẹ, oúnjẹ ọmọ ni, kí ló dé tà ní gbá lọ́dọ̀ ẹ, kìíní kan kìíní kan. Ah, ni wọ́n sọ fún ìyá náà pé kí lòun rà lọ́wọ́ ẹ̀ tó wọ́n sanwó. Ó ní kí ló dé? Ó ní ṣe, ó ní ilé táwọn wà yìí, ilé fàmì ni o. Ilé àkọ́kọ́ tó ń rà, kí lòun fi ṣe? Àbí ta ló ń kó ẹ̀ fún? Ìyá náà ní òun ló kó ẹ̀ fún. Kí ló fi ṣe? Òun fi rán ọmọ náà lọ ìlú. Elékejì ńkọ́? Àwọn tó tà, àwọn tó fi rán ọmọ lọ ìlú. Kí lòun wá ṣe fún nísìn?
Tó jẹ́ sí wípé
Tó wá jẹ́ sí pé àpò 25 lọ́tọ̀ sí òun nígbà tí wọ́n ti gbọ́ 100 kan.
lọ́tọ̀ sí
Ọmọ bá yanu kalẹ̀.
Allahu Akbar.
Ọmọ bá yanu kalẹ̀. Alákọ̀ọ́kọ́ láti ibẹ̀ yẹn, kí ni mo fi fààyàn mẹ́rin pé àwọn ìyá ta ní wọ́n ti ń gbin àwọn nǹkan tí ò dáa sí ọkàn àwọn ọmọ.
Tí ò dáa sẹ́nu ọmọ.
Àwọn ọmọ wa kórìíra bàbá. Bó ṣe wá kórìíra bàbá, tó bá tó lè yẹn pé polygamy ni, oníyàwó pípọ̀, àwọn ọmọ tọ̀hún dáràn yẹn. Àti fún àwọn náà sókè. Iṣẹ́ ni. Ló ti máa ń pé tó bàbá ló jẹ́ ìyá tèmi níyà, àyè náà ò ní lọ bìkan.
Allahu Akbar.
Ká bẹ àwọn ìyá kí wọ́n dákun tòótọ́ lọ́hùn. Gbogbo ohun tẹ́lẹ̀ mọ ilé ọkọ wọn, kán fi tòsùn kan fi mọ para. Nítorí àwọn ọmọ náà kán lè jẹ èèyàn lọ́la, kán sì lè nífẹ̀ẹ́ ara wọn.
Ọjọ́ iwájú.
Ẹ̀rí, tán bá rí ẹ̀kọ́ kan kán jọ jẹ́, tán bá rí jù bẹ́ẹ̀ lọ kán jọ jẹ́. Ìtàn ọ̀dà látara ìyá sọ́mọ àti bàbá.
Tó afa, Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sẹ̀ báyìí mọ́, Ọlọ́run kó bá wa dó tì yín. Tó díẹ̀ la mú sọ nínú ètò ilé àti ètò ẹbí, kí Ọlọ́run ọba kó jẹ́ kí ọdún tá à ń ṣe lónìí, Ọlọ́run kó ṣe sábàbí dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Alámọ̀ mi.
Kó jẹ́ kí gbogbo ohun tá a gbọ́ yìí á fi lè ṣàtúnṣe tó bá yẹ ká túnṣe nínú ẹbí kọ̀ọ̀kan, tí ó fi lè já sí wípé ẹbí yóò tún padà máa jẹ́ orúkọ tí Ọlọ́run ọba ní kó máa jẹ́, torí wípé àdágbé yìí ṣe bí o.
Láéláé.
Ǹjọ́ tó bá ti yọ sọ́tọ̀ tó tún béèrè n tí ń lọ láwùjọ ẹbí mọ́, wọn náà mọ̀ wípé orúkọ tó ń jẹ́
Wọ́n mọ̀ mọ́ fún rẹ̀.
Ọmọ orúkọ náà ò tún jẹ́ lérí ẹ̀ mọ́ ni o, torí pé orúkọ ẹbí náà fi máa pè ọ́.
Dáadáa.
Ìwọ sì ń ṣẹ̀mí pé ìwọ nìkan ló ń dágbé. Àdágbé ò ṣẹbí o. Ọlọ́run yóò kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Islam ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú àwẹ̀, a sì ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Àwẹ̀ ló lọ tẹ̀yìn, ṣáwẹ̀ tán ni àbáwẹ̀ tó ń bẹ nígbà tá a ti ṣe Ramadan ló ń ṣe?
Naam, àwẹ̀ ọ̀tàn, àwẹ̀ tún kù.
Allahu Akbar.
Ànábì Muhammad Ọkọ bọ̀ fún wa pé bá a ṣe gba àwẹ̀ yìí, bóyá 29 àbí 30 ni Ọlọ́run sọ pé kí Kó jẹ́ èyí yòówù tó bá ti jẹ́ níbẹ̀.
Sallallahu alayhi wa sallam. Kó jẹ́.
Látàrí náà lọ sọ pé bàbá ti parí oṣù Ramadan bó ṣe báyìí, ká gba àwẹ̀ 6 fi kún èyí tá a gbà yìí, pé gbogbo ẹni tó bá gba àwẹ̀ 6 yẹn ló ṣe déédéé ẹni tó gba àwẹ̀ fún ṣe ọdún kan náà àbí Ọdún kan ló jẹ́.
Naam. Ọdún kan ló jẹ́. Naam.
Tọ́ kò tó wá dúró síbẹ̀.
Naam.
Àwọn àwẹ̀ yomila hamis, yomila sẹ́ni bẹ́ẹ̀ tẹ́lẹ̀ gbà, àwọn àwẹ̀ 13, 14, 15 bẹ́ẹ̀ tá a lè gbà, tá a fi ń ṣe ìbẹ́ lọ́wọ́, tá a fi ń ṣe ìbádà fọlọ́ nígbà tí nǹkan bá dùn wá.
Allahu Allah.
Èyí náà pọ̀ tá a lè ṣe. Kì í ṣe gbígbà táwẹ̀ ti tán, àwẹ̀ tán náà nìyẹn. Àwọn ẹlòmíín wà nítorí pé ọdún kan náà ni. Tẹ́ bá ti gba tọdún yìí, wá ti ká ó tún dọdún mi, ń já sí pé ẹni tí ò wá nǹkan ni.
Allahu Akbar.
Torí pé ohun tí máa ń jẹ́ kí àdúrà kó tètè gbà jù, Àwẹ̀ ń bẹ ń bẹ, sàrà ń bẹ ń bẹ.
Àwẹ̀ ń bẹ náà.
Ẹ̀rí kí ẹ máa ṣàdúrà, kí ẹ máa gbàwẹ̀, kí ẹ sì máa ṣe sàrà. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó bá mú dání, tó sì ní tó yẹ pé ìmọ̀ nìyẹn sì jókòó sórí ẹ̀ lọ́wọ́ ìtàn ìgbà la fẹ́ gbàwẹ̀ ẹ̀ tá a fẹ́ rí nǹkan tá à ń wá láà, ìwọ sọ fọ́lọ́run náà.
Allahu Akbar.
Kó sì máa ṣe kìyàmù léèlì. Kì í ṣe pé à ń ṣe tàájùd nísìn inú àwẹ̀, à ń ṣe tàájùd wá lọ Ẹ tí ń dìde lóru, ẹ tí ò lọ mọ́sáàsì ń pe Ọlọ́run bẹ́ẹ̀ títí títí.
Naam.
Tí wọ́n sọ pé tí nígbà táwẹ̀ tán nísìn, tàbí lò sí mọ́ nàbí kìyàmù lélẹ̀ òsì. Lára kan tó gbé ànábì sókè, àwọn kìyàmù lélẹ̀ bẹ́ẹ̀. Àwa náà bá sì fẹ́ jẹ́ tó fẹ́ ga, ká ṣe kìyàmù lélẹ̀, ká sì máa gbà àwẹ̀, ká máa ṣe tọrẹ àánú fáwọn èèyàn. Ẹni pé lẹ́yìn àwẹ̀, àwẹ̀ kù. Àwẹ̀ tá a máa gbà, Àlàmísì bẹ́ẹ̀, lẹ́ndín bẹ́ẹ̀, 13, 14, 15 bẹ́ẹ̀, mẹ́fà tá a kọ́kọ́ gba oṣù Ṣàwálì yìí báyìí, bàbá tí ń bá lè bùṣe lẹ́ẹ̀kan náà, ká ṣe alápá tètè ká gbà ní oṣù náà.
Ah, Imam, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ o lórí ibi ọ̀rọ̀ tí ẹ fi ń tó àwọn jàmáà wa ní etí. Imam wa Jamiu.
Naam.
Àwọn Imam àfíìdí sì wọ́n ṣàlàyé fún wa wípé sàárà wọ́n mọ̀ ṣe pàtàkì o. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú àwẹ̀. Ǹjẹ́ ẹ lè bá wa fọwọ́ àwọn jàmáà sí sàárà ṣíṣe lẹ́yìn àwẹ̀ wípé kán má jẹ́ kí ìtọrẹ yìí kó wà nínú àwẹ̀ nìkan?
Alhamdulillah, gbogbo àwa olójú àánú tí ẹ máa ń ṣàánú nínú àwẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ebi ń pàlú gan.
Allahu akbar, Allahu akbar.
Wallahi ebi ń pàlú.
Allahu akbar.
Ebi ń pàlú gan o. Ìwọ mọ̀ sọ pé ọmọ bíbí ń pààyàn kan, ọba ti yó lé ẹ, má dábàá bẹ́ẹ̀.
Allahu akbar.
Má dábàá bẹ́ẹ̀. Pàtàkì jùlọ àwa tá a wà láàrin mọ̀lẹ́bí tá a sì wọ́n pé ebi ń pẹ̀lẹ́ yìí, ebi ń pẹ̀lẹ́ yìí. Àfáàní tó bá ṣe báyìí fún mọ̀lẹ́bí kan, ládàá méjì lẹ́kọ̀ọ́ fún ẹ, wọ́n kọ́ fẹ́ pé ọ̀ṣọ́ ẹbí pọ̀, wọ́n sọ fún pé tó kó ṣe sàrà.
Allahu akbar.
Nítorí pé ìwọ tó wà nú ẹbí lọ mọ ìyà tí ń jẹ àwọn èèyàn kọ̀ọ̀kan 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 nínú ẹbí náà. Lóòótọ́ a ti ṣe nínú àwẹ̀, nínú àwẹ̀ ẹ̀yìn àwẹ̀ èèyàn tó jẹun mọ́ ni. Èèyàn mọ̀ jẹun. Ebi ń pàlú gan, kì í ṣe pé ebi ń pààyàn, ebi ń pàlú, wàláhì ebi ń pàlú. Ọlọ́run má fi ebi pa wá ni. Ọlọ́run má fi ìyà jẹ wá. Gbogbo àwa olójú àánú, àtúbí alórúkọ Ọlọ́run. Àwẹ̀ ò dúró, ẹ má jẹ́ kí sàrà ò dúró.
Allahu akbar.
Ìbádà ò dúró, kìràtùlù Kùránì ò dúró, kìyàmù láìlì ò dúró. Ẹ má jẹ́ kí sàrà wa ò dúró. Ẹ má jẹ́ kí sàrà ò dúró. Nítorí ebi tí ń pààyàn, ìyà tí ń jẹ̀yàn, ẹlòmíì máa ń tọrọ, ẹlòmíì ò lè tọrọ. Ẹlòmíì ò ní tí fi tọrọ kí kébi pa mí kú.
Allahu akbar. Allahu akbar.
Ọlọ́run má jẹ́ kébi ọ̀pọ̀ wa kú o.
Allahumma amin.
Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ wá gbé o.
Allahumma amin.
Gbogbo àwọn olójú àánú lẹ́ẹ̀kan sí, tó ṣe pé a jáde nínú àwẹ̀, a fi owó wa, a fi tọrẹ fún àwọn èèyàn. Kí ẹ má jẹ́ kó jẹ́ ní àwẹ̀ nìkan. Lẹ́yìn àwẹ̀ gan alára, ẹ tún ṣe bẹ́ẹ̀ náà. Ẹ tún ṣe bẹ́ẹ̀ kí á wo nǹkan tó lọ́ọ́ fẹ́ ṣe fún yín.
Allahu akbar. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Mọ́mọ́ ara pé òjò, ẹ ti sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀, àmọ́ màá fẹ́ kẹ́ tún tú díẹ̀ síwájú sí i. Ẹ sọ pé kìámù layl, ká dìde lóru àti kẹ́kọ̀ọ́ ẹnu ààwẹ̀ nísìn. Ẹ bá mi ṣàlàyé fáwọn aráalé wípé lẹ́yìn Rọmọdọ́nù yìí, kí ni pàtàkì pàtàkì ẹ̀ fún bùkátà àwọn tí ó mọ̀ bíyá, fún ìnira tí wọ́n ní, pàtàkì ìkìyàmù layl ni káwọn aráalé kí wọ́n bá lè mọ̀ wípé tó kìí ṣe pé ńgbà tá a ti ṣe aṣámú nínú ààwẹ̀ ó sì ti bù ṣe nu.
Mo kí dòtò púpọ̀ jù. Kìyàmù layl, agbára kan ni.
Allahu akbar.
Wallahi. Ẹni tó bá fẹ́ súnmọ́ Ọlọ́run, tó sì fẹ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kó máa sọ, kó sì máa rí bẹ́ẹ̀, kó má fi kìyàmù layl ṣeré.
Allahu akbar. Allahu akbar.
Nítorí pé ògùn ló ní ijọ́ kan pọ́njú.
Eré lọ́jọ́ lọ́jọ́ gbogbo.
Orí ẹ ló ní ijọ́ gbogbo.
Allahu akbar.
Ṣé rí ọ̀rọ̀ tó lọ́hùn kò ní lọ láìṣẹ.
Allahu akbar.
Wọ́n ní a fi fìlà périn. Ijọ́ kan ló ní ìmọ̀.
Ijọ́ kan ni.
Tó bá fi dijọ́ kejì, ó ti dológun nìyẹn o. Wọ́n ní mọ́ súnmọ́ o.
Ìjọ́ tó lo fìlà ẹ ló ní ìmọ̀.
Ló ní ìmọ̀.
Ìjọ́ kan ni.
Wọ́n bá dijọ́ kejì, ó ti pé, "Ah, ò gbọ́dọ̀ pàdé bàbá yẹn o." Ẹ rí i pé tí èèyàn bá bẹ̀rẹ̀ lórí kìyàmù layl, ó ti jẹ́ pé kò sí àlàáfíà náà jù bẹ́ẹ̀ náà lọ fún ẹnìkan. Ó wá jí, bóyá aago 4 náà ló tẹ̀ padà jí náà, lọ yan náfìlà rákà méjì.
Allahu akbar.
Ló wá bẹ Ọlọ́run. Ẹ rí, ló sunkún sọ́lọ́run pé nǹkan tí mò ń fẹ́, Ọlọ́run ṣe tán àti ṣe fún.
Allahu akbar.
Kí lẹ mọ̀, kò tó wá lágbára kan. Àwa ní, oníkókó, ẹ wá, èló lẹ ta ike yẹn?
Wọ́n ní àpò kan ní gbàngbé lọlé kí wọ́n láwọ̀ lọ.
Allahu Akbar.
Lágbára kan tó ní nìyẹn. Kọ́ máa retí pé ẹjọ́ tó ń fi sùn Ọlọ́run yẹn, ǹjẹ́ Ọlọ́run nígbà?
Allahu Akbar.
Tá a bá wo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ní tí àwọn ọmọ ń ṣoríire, ẹ̀yin lè mọ nǹkan tí bàbá ṣe o, ẹ lè mọ wá ìsùn tí bàbá ṣe.
Allahu Akbar.
Àtàrà ohun tí ó jáde lára bàbá, òun ní fi ń tàn mọ́lẹ̀ fún wa pé àwọn bàbá wọ́n fara fi gbolẹ̀ fọ́lọ́hun lóru.
Allahu Akbar. Allahu Akbar.
Àtọ̀sán àtòru. Nígbà míì tán bá wọ́n bá dìde lóru náà, wọ́n sọ pé wọ́n ṣàdúrà fọ́mọ, wọ́n mọ̀ dákọ̀ lọ́kọ̀ọ̀kan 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 náà mọ̀ dákọ̀ wọn. Tán bá ṣe léyìnbó ṣe tán, wọ́n ní inú tàtà láwà, tàtà. Kí náà ń pè ní tàtà yẹn? Ǹjẹ́ àwọn àwẹ̀ àdágbà tá à ń sọ lẹ́ẹ̀kan yìí, ẹ̀rí wọ́n pé inú ẹ̀ làwọn wà, pé àwọn ṣe tàtà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní tàtà Bẹ́ẹ̀
Ẹ̀rí wọ́n sì polówó ẹ̀, ó lójú àwọn ìṣẹ̀yẹ̀ ni wọ́n mọ̀ pé wọ́n gbàwẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí ni wọ́n fi ń tọrọ? Wọ́n fi ń tọrọ àgbéga fún ọmọ kí wọ́n lè jẹ́ èèyàn, káwọn náà lè jẹ́ èèyàn. Náà ni ò jẹ́ ká parun.
Allahu Akbar.
Ẹ̀rí ẹ̀kọ́ tí mo fẹ́ ta fẹ́ kọ́ bí ni pé a gbìyànjú o, níjọ́ táwẹ̀ ti bẹ̀rẹ̀. Ẹ̀rí táwẹ̀ ti bẹ̀rẹ̀, oníkálukú ajámú, ẹlòmíì ò tí ì di títí fi dì sí. Bẹ́ẹ̀ ni tààyù tó bẹ́ẹ̀ ó tún lọ, wọ́n bá káṣámú ó tún lọ tààyù bẹ́ẹ̀ títí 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 àfi bá délẹ̀ lónìí tá a ṣọdún yìí. Ṣé ṣó ti wá tán nìyẹn ni? Kò tí ì tán. Ó yẹ kó ọba yẹ pé òun wà nǹkan lóòótọ́, kìyàmù lè lò wọ́n fi ṣeré ní gbogbo ìgbà. Kódà tó o bá ní àǹfààní ojoojúmọ́, bó jẹ́ àárín ọ̀sẹ̀ kan lẹ́ẹ̀mejì, dìde dìde lóru. Kí ló fà á tó fi mọ́ dìde lóhùn pé gbogbo ìgbà táyé ti sùn, ayé ti sùn dára àtàwọn sùn sí iná tó wà lánàá o, Ọlọ́run kì í sùn, kì í sì tògbé.
Allahu Akbar.
Báwọn pé ẹrú mi ní tọrọ nǹkan yìí, a gbọ́dọ̀ jẹ́ nǹkan kan náà, ìhun tí ń tọrọ lọ́dọ̀ mi yẹn ń gbọ́dọ̀ fún. Tó ń pé ọba tó fẹ́ fún ẹ, ọba tí kì í sùn ni, ọba tí kì í tògbé lọ́lọ́run. Ẹ rí, ó yẹ kí ká máa ṣe kìyàmù lélẹ̀ púpọ̀, nǹkan tí tọ́ dáa ni. Kódà bí èèyàn bá ṣe tí bá ń dá òjò, ó yìí ṣe ẹ̀pẹ̀rẹ̀.
Allahu Akbar.
Ọ̀la kẹ́ ẹ pógún kẹ́ ẹ pọ́gbọ̀n, wọ́n mọ̀ yọ ẹ sọ́tọ̀ ni pé ah dòtò ẹ máa bọ̀ wá báyìí.
Allahu Akbar.
Ẹ rí àwọn iṣẹ́ púpọ̀ tí kìyàmù lélẹ̀ máa ṣe nìyẹn.
Ọlọ́run kò bá wa sẹ́yìn lẹ́sàn-án rẹ̀ o.
Allahumma amin.
Ìmáàmù wa, Ìmáàmù Jamiu.
Naam.
Láwùjọ wa ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni ọlá, àwọn ẹni tọ́lọ́run ń ṣọrin fún, tó bá di ọ̀rọ̀ káṣàdúà, wọ́n á máa retí pé ó dìgbà tí àwọn bá kó àfàjọ náà tí wọ́n wá ṣe Kùránì fáwọn kìkìnì. Ẹ bá wa ṣàlàyé pàtàkì kí wọ́n máa ṣàdúà fún ara wọn, kó já sí pé káwọn náà kí wọ́n máa lásìkò díẹ̀ kan lójúmọ́ kí wọ́n fi máa sọ fọ́lọ́run wípé Ọlọ́run.
Alhamdulilayi, baba doctor, àwọn èèyàn wa tí Ọlábàdé wọn máa ń dọ̀lẹ́ ni.
Allahu Akbar.
Wọ́n yẹn rántí ibo ni wọ́n gbà débẹ̀.
Allahu Akbar.
Ibi tán lọ yẹn ni wọ́n máa ń lépa.
Àdúrà ló sì ń tọ́jú
Àwọn àti wọn pé Ànábì ní la tanzuru man huwa fawqakum unzuru man huwa asfala minkum.
Allahu Akbar. Allahu Akbar.
Ànábì ní ẹ máa wájú ẹwẹ́ yín. Gbẹ̀ntọ́ adépò ipò tó dé yẹn kọ̀rántí àná yóò mọ̀ sí Ọlọ́run, kò ní mọ̀ Ọlọ́run, kò ní lè dúpẹ́ rẹ̀.
Allahu Akbar.
Kọ̀rántí àná òun náà yóò mọ̀ rántí pé àsìkò kan ni wọ́n ń wọ ṣòkòtò fóònù òun náà wọ̀.
Allahu Akbar.
Kọ̀rántí èyí ni mọ̀. Àmọ́ ibi gíga gíga yẹn ibẹ̀ ni wọ́n ń lọ. Wọ́n fi máa ń gbàgbé àdúrà náà, wọ́n máa ń wá aláfààjọ ń pé ẹ ṣàdúrà fún mi.
Ọba ti ṣe àwọn náà.
Ọlọ́run lè gbàdúrà náà ju aláfà lọ.
Ojúlówó ọ̀rẹ́ gbé jáde.
Ìwọ náà gangan tó ń pẹ́ aláfà, aláfà lè jẹ́lẹ́ṣẹ̀.
Allahu Akbar.
Ó lè jẹ́lẹ́ṣẹ̀ tó sì jásí pé ẹni tí wọ́n ń gbàdúrà, wọ́n ń gbàdúrà ṣe o, Ọlọ́run lè gbàdúrà tó náà, ó wá kó àyè tó fẹ́ filẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹni tọ́lọ́run bá kẹ́ máa ń láyè àdúrà lé ni wọ́n aláyè ń ṣàníyàn. Ó ti jí láago 2 òru.
Ó ti ń ṣàníyàn.
Ti ṣàníyàn.
Ó ṣe pàtàkì.
Ó tẹ wí nǹkan kan fọlọ́run.
Kò mọ
Wí nǹkan kan, wí nǹkan sáà, wí nǹkan kan fọlọ́run. Wọ́n ti yẹ ká sàfihàn láì máa wí. Tó bá alámọ̀sán làwọn máa wí. Ọlọ́run sọ kò ní sọ wọ́n tó ń kalẹ̀kùn báyìí tó ń kan fún yàn. Wọ́n tó ń sọ pé wà tara ẹni tí ń kalẹ̀kùn náà yóò ṣílẹ̀kùn náà fún ẹjọ́ kan gbé kí ló dé?
Allahu Akbar.
Ẹni tí ń kalẹ̀kùn fún yàn tí ò kó lẹ́nu lẹ̀kùn náà, kò kó lẹ́nu ọ̀nà náà, kò kó mẹ́jẹ, kò sí ń kan náà ni. Ni wa wàhálà wàhálà dìbò yìí pọ̀jù ń kì fún lẹ́ẹ̀kan.
Ń ṣe fún lẹ́ẹ̀kan.
Tó jẹ́ pé aláfà náà máa pè ń pé ká ṣàdúrà fáwọn ajẹ́ nígbà tó jẹ́ pé ibi tán fẹ̀mí wọn sí ni.
Allahu Akbar.
Ẹ̀yin náà sì lè ṣàdúrà fúnra yín. Abẹ́rẹ́ lórúkọ Ọlọ́run ní dédé àsìkò tá a wà yìí pé àwa tọ́lọ́run kẹ́ àtàwọn tọ́lọ́run kẹ́ gan.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká ṣàdúrà fúnra wa. Bẹ́ẹ̀ bá tẹ pàdúrà, àfikún ni kéyìn ni máa jẹ́.
Kí wọ́n jẹ́.
Àfikún ni kò máa jẹ́. Wọ́n yà sí pé agbẹ̀mìíràn fún aláfa ń gbé aláfa ní ọmọ ṣàdúrà fún wa. Ìyẹn lè pe aláfa, kì í ṣe wọ o. Kọ́mọ́dà ń pé àbí mò ń ba tìjára àwọn kan jẹ́, ẹ dákun.
Àlè a máa sòótọ́ èyí tó bá jẹ́ àlàyé
Ohun tẹ́ sọ ń yọ ọ nálàyé o. Pé a pè aláfa, a pè aláfa, àmọ́ ẹni tí tó fẹ́ bẹ àdúrà ṣe, òun náà lè ṣàdúrà.
Allahu Akbar.
Òun náà lè ṣàdúrà kọ́ lóun.
Kò tẹ̀lé mọ́ pa aláfa lójoojúmọ́.
Kò lè máa pa aláfa lójoojúmọ́.
Ó sì gbọ́dọ̀ bẹ́ lọ́run lójoojúmọ́.
Wọ́n sì gbọ́dọ̀ lójoojúmọ́.
Túláàsì ni.
Àbí kò ní kí lójoojúmọ́? Kò ní ká ṣùgbọ́n kò ní ká kò ní ká sá. Àbí ó tún pè àmì kọ́ abẹ́ kí. Ó lè pè yẹn kọ́ abẹ́ kí. Ìdí eléyìí abẹ́rẹ́ lórúkọ Ọlọ́run kí káàná kájá kìjì mara wa láti máa bẹ Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá wa Imam Abdulrafiq gẹ́gẹ́ bó ti ṣe sọ. Gẹ́gẹ́ ayé Al-Qur'an tí bá gbà pé yá ayyuhal muzammil qum laylan illa qalilan nisfahu aw inqus minhu qalilan aw zid alayhi warattil Qur'ana tartilan.
Qumil layla aw inqus minhu aw zid
Ànábì lọ́wọ́ sọ fún kí lánàá àwọn tá àná kankan bí wọn jí ń dàbí jòrò lékún dínkù nù ẹ̀ àfà Ọlọ́run sọ wà nábì máa wí kankan lóru. Àwọn tá àná kankan bí Kí ni à ń tiwa?
Kí á ní tiwa?
Àwọn olówó yẹn tẹ̀
Àwa tọ́lọ́run ti kẹ́, Ànábì tọ́lọ́run ti gbé sí tó ti ní kò sí nǹkan.
Àwọn tọ́lọ́run ti kẹ́. Tọ́lọ́run ti kẹ́ tó sọ pé fatalaka fatiha mubinan.
Tòun ti bẹ́ẹ̀ náà.
Tó ti bẹ́ẹ̀ náà.
Qumil layla.
Qumil laylan.
Tọ́.
Abẹ́rẹ́ lórúkọ Ọlọ́run, gbogbo àwa tí tá a wà nípò ọlá tí ẹ̀ ń bẹ àwa àfa, Àníkẹ́ ẹ̀ ń bẹ àfa ní àdúrà ṣe o, àmọ́ kẹ́yìn náà kí
Ẹ má fi bẹ́ẹ̀ lọ́wọ́ bá ṣe.
ẹ múra mọ́ àdúrà
Ẹ láfikún.
Ọ̀rọ̀ tí ìmáàmù sọ ni pé Ọlọ́run kó ṣàánú àwọn àfa lónìí o.
Allahumma amin. Allahumma amin.
Ọlọ́run kó ṣàánú àwọn àfa lónìí.
Allahumma amin.
Ẹ̀ṣẹ̀ pọ̀.
Wàlá.
Tí wọ́n bá ní àdúrà papọ̀ ọgbà, gbogbo nǹkan tí wọ́n ní àdúrà láyé, ẹ̀ṣẹ̀ jẹ́ kan mẹ́.
Allahu Akbar.
Ìsìn bẹ lọ́wọ́ àwọn àfa lónìí.
Ó sì bẹ̀rẹ̀ àwọn àfa lónìí. A sì fẹ́ túbà.
Ah, tán.
Tútúbà yẹn ló ṣe pàtàkì. Torí tó bá sì mọ̀ pé o ò túbà, tó sì ń dẹ́ṣẹ̀, ẹni tó fẹ́ bẹ̀ ẹ́ ṣe sì kò fẹ́ mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ní ẹ̀. Ẹ gbọ́, òun náà mọ retí tó lóun bá sì fẹ́ fi ṣe kòńgẹ́rẹ́ àdúrà tó ń sì mọ̀ gbà lọ́tọ̀ kí ó ti ṣe sáyà fẹ́ lómi.
Bẹ́ẹ̀ni.
Tó lọ́n sọ pé yóò dáa fún ẹ̀, gbogbo tó bá gbà lérò Ọlọ́run jẹ́ kó wí.
Yóò tún mọ̀ wípé àfà yìí náà ló tún ṣe.
Yóò mọ̀ pé bóyá àfà yìí náà ni ẹ rí, àfà fúnra rẹ̀ náà ni ò lè ṣe fúnra ẹ̀ kó gbà yìí.
Nǹkan ló gbà.
Allah.
Ẹ rí, tó gbóhùn náà dáa. Ìwọ tó jẹ ìmáàmù.
Naam.
Tó pé ìyàwó jẹ́ mọ̀ nígbà wájú ẹ̀pẹ́ báyìí, ó yàn ni.
Allahu Akbar.
Ẹ́ ìmáàmù.
Ẹ ó yàn ni. Ẹni tó sì fẹ́ bẹ̀ ń ṣe yìí, ó ń gun ìyàwó ẹ̀.
Inna lillahi wa inna
Wa inna ilayhi raji'un.
Inna lillahi wa inna ilayhi
Ẹ náà ni àwọn àgbàlagbà nú, àwọn àgbàlagbà sọ pé inú fẹ́lẹ́.
Wọ́n jẹ́ àmọ́ ẹ̀kọ́ ṣe bí.
Àbí báwo ni wọ́n pè náà gbà? Inú ṣòkùn yẹ ká Kò yẹ ká kún àṣebi.
Kọjá rí kun àṣebi.
Ọmọ rẹ lómi báyìí tó pé ẹ sì tún àwọn àfa alájò dé báyìí kọ́ náà ṣàánú wa ni o. Àfọ oníjẹ́làbí dé báyìí kọ́ náà ṣàánú wa ni o.
Ǹjẹ́ lákìsí tẹ́fẹ́?
Ẹni kúlọ̀ haqqa wala kana mo ẹ ti sọ dákan pé bó ṣe rò kó àmọ̀ sòótọ́.
Ẹ kì í ṣe pé bàbá ìmáàmù fi ń bú àwa tí à ń pawọ́dà, à ń pera sí àkíyèsí inú kọ́mọ́dà pé
Àkíyèsí
Ntí ò bá dáa.
À ń pera sí àkíyèsí ni.
Tí ò bá dáa.
Kò dáa.
Olórúkọ méjì.
Méjì.
Náà ni ẹ̀yìn náà ni.
Àwa ní Sunna TV ní Àdójú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kékeré Àmọ́
Bẹ́ẹ̀ nìkan.
Nǹkan yẹn kan
tí ò dánú ẹ̀sìn.
Kò dáa náà nìyẹn bẹ́ẹ̀.
Kò dáa, ó yẹ aṣọ.
Kò ti sí nǹkan tí ń fà á tó yẹ pé ìmánì ló dí sí àwọn èèyàn wa púpọ̀ jù.
Naam. Allahu akbar.
Ẹ̀rí.
Allahu akbar.
Pé ẹ yẹ ká lọ́dọ̀ afọlágbáyà. Afọlágbáyà sì lè fún ní conseil.
Allahu akbar.
Ó sì sọ wà á ṣe báyìí, ṣe báyìí, tó bá ṣe báyìí, ó ṣe é ṣe. Mọ̀ ṣàdúrà, Ọlọ́run gbé ẹ lékè gbogbo ohun tí ń dààmú yẹn.
Allahu akbar.
Àwọn àṣọ pé ń gbó ewé kan fún ẹ. Ewé wo lewé tó fẹ́ gbó fún bẹ̀rẹ̀ sí tọkọ onímọ̀ nípa ẹ̀? Ọ gbọ́dọ̀ gbó ewé fún ìyàwó níyàwó kan bọ́tẹ̀ ìyó oníjàlábí kan. Ó fẹ́ gbó ewé fún ìyàwó níyàwó. Pé ọkọ ẹ̀ síbẹ̀.
Allahu akbar.
Kọ́kọ́ náà máa pé iṣẹ́ ìsọ pé ká má jáwé o. Ewé wà, egbò wà o.
Islam ò kọ́.
Islam ò kọ́ o. Tí ẹ fi ń ṣèwòsàn fún ara ẹ o.
Dáadáa báyìí.
Gbogbo ohun tí Islam bá kọ̀, tó lọ́run bá kọ̀, náà ní ká yà fún.
Naam.
Ẹ rí. Tòun ti bẹ́ẹ̀ náà ta sọ pé ewé wà, egbò wà yẹn, kó tó ṣe fún ìyàwó ẹ̀ nìkan. Àwọn yẹn kò sọ fọ́kọ ẹ̀ pé ẹ ṣe sọ fọ́kọ ẹ̀ sí kò tó wá bí. Ẹ sọ fọ́kọ ẹ̀ sí kò tó wá bí. Tó bá sọ fún ẹ̀yin pẹ̀lú ẹnìkan yọ wá.
Ojúlówó ọ̀rọ̀. Allahu akbar.
Tọkọ bá ní confiance sí ẹ, ṣiṣẹ́ fún ìyàwó ẹ̀. Wọ́n á rí pé àáfàá tó lọ báyìí, Ọwọ́ tèmi àti yẹ kọ́wọ̀ ibi tọ́kọ bá ní kò gbé ní kò gbé. Ẹ̀rí tó bá fagídí lọ, táfà bá fi nǹkan míì fi lò ẹ́ tọ́, ìwọ náà lọ wá lọ o, ìwọ lọ fi yọ rẹ kó nílé ọkọ. Ẹ̀rí ká pera síbi ìgbàgbọ́, ká pera síbi ìgbàgbọ́, sì tó àwọn ìyá tá a ní ká dákun nítorí tọlọ́hun, ká pera síbi ìgbàgbọ́ pé kò séwé kò ní dé jábọ́ lókè tí ò ní ṣẹ̀yìn Ọlọ́run, tí ó ṣẹ̀yìn Ọlọ́run. Ẹ̀rí donc olówó kó jókòó, kó wọ́n yẹ pé ojoojúmọ́ lẹ́mọ̀ ra pẹ̀ lẹ́yìn títì lẹ́mọ̀ jẹ́ àti sinmi lé pàápàá ká tó wá sọ odidi àdúrà lọ. Ẹlòmíín sì àsùnmọ́ ò bá lérí eré ọ̀nà ni àsùnmọ́ ò bá lérí èkó ní ó ti ba. Ọlọ́run náà kú mọ̀ pé à ń sìn ẹ̀ tó bá dé alẹ́ tán, àtàyílà àtàlásà yóò pa gbogbo ẹ̀pọ̀ pétọ̀ àkànpọ̀ ní jọ Ọlọ́run lójú tó ti rí tíra tiẹ̀ tiẹ̀ náà.
Tó Ọlọ́run kó ṣàánú, Ọlọ́run kó bá ṣàánú.
Wallahu al-musta'an. Wallahu al-musta'an.
Ọlọ́run kó bá wa ṣàánú. Ọlọ́run kó bá wa ṣàánú.
Wallahu al-musta'an. Wallahu al-musta'an.
Tó Ustaz Imam Jamiu.
Náà.
Ǹjẹ́ tá a bá jọ gbàlàyé tí Imam Rafiu ń ṣe fún wa lónìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ni àṣìṣe ń bẹnu ẹrù wọn, tó já sí wípé tá a bá fẹ́ bẹ̀ wọ́n ládùúgbà gan, a gbọ́dọ̀ ṣọ́ra kí wọ́n mọ̀ tún kó bá wa níwájú Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ sọ fún mi Táwa mọ̀ sọ pé a fẹ́ tara àfáà fi súnmọ́ Ọlọ́run Yóò túbọ̀ já sí pé a túbọ̀ tara àfáà ti di ẹni tí ó máa ṣe Ọlọ́run.
Ẹ̀wọ́n ló ṣẹ̀ṣẹ̀ Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. jẹ́ nǹkan pé yóò tó wá bàjẹ́.
Ǹjẹ́ ẹ lè fún wa láwọn àmì díẹ̀ díẹ̀ kan tá a fi dá àwọn wo ló yẹ á súnmọ́ tí òfin, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn jẹ̀mọ́ wa àfáà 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 náà ni Gbogbo wa wọn mọ ìyàtọ̀ láàrin àwọn
Gbogbo wa.
àtọ̀ Aláfà.
àfáà. Wọ́n kàn mọ́ wọ́n ti wá lọ kó sí ìtàn kan tán náà máa gbọ́ pé à ibi tẹ́ lọ ẹ fúra o ọ̀dọ̀ ẹ lè kọlọ kó ṣàánú wa.
Gbogbo wa náà ni àfà. Ọlọ́run kì í àmọ́ àlùwárà wọ́n wà nù wọn.
Allahu Akbar.
Ntí àwọn aláṣàjẹ.
Àwọn tó bá láṣà jẹ tí wọ́n ráyé sá Tí ò jẹ́ pé wàdùwàdù gudugudu àti Allahu
Aláṣàjẹ àwọn eléyìí báyìí. Àfà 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 ni wọn. Kí ẹ̀rọ tó lè ṣa ẹ̀ṣà nú aláfa, kí ẹ̀ fi lọ ẹ̀wò náà.
Ǹjẹ́ kẹ́ tó súnmọ́ àfa kan gbọ́dọ̀ béèrè lọ́wọ́ àwọn àgbẹ̀.
Béèrè.
Irú èèyàn báwo ni?
Ẹ béèrè nígbà tí Al-Qur'an fẹ́ padà, ó ní alladhina amanu wa lam yalbisu imanahum bizulm ulaika lahumul amn wa hum muhtadun.
Bizulm. Allahu Akbar. Allahu Akbar.
Gbogbo aláfa àmọ́ àfà ó ti dàrú, ó ti dàrú láyé, ó ti dàrú.
Èyí ò gbọ́dọ̀ lọ mú wàdùwàdù.
Ó ti dàrú.
Ẹ gbọ́dọ̀ farabalẹ̀.
Tí ọba fẹ́ Ọba fẹ́ mú aláfa, ọ kọ́kọ́ bara lẹ̀ náà. Yorùbá ní ojú tó wà bara lẹ̀ yóò rí nǹkan mú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yóò rí nǹkan mú. Ẹni tí ìjà aláfa ọmọ ìgbà mo fẹ́ súnmọ́ ẹ̀ mọ́ wà fi wọn ìmáàmù ni.
Allahu Akbar.
Àfà ni.
Àfà ni.
Àfẹ́ súnmọ́ ẹ̀mọ́ ìyá mi o, àfà ni. Kò lóògùn àwọn ìṣàlùwà fẹ́.
Allah.
Wọ́n máa fi kò lóògùn àwọn ìṣàlùwà fẹ́. Àmọ́ lọ́ba tẹ́lẹ̀ yìí àfà ni, lọ́ba tẹ́lẹ̀ yìí àfà ni, lọ́ba tẹ́lẹ̀ yìí àfà ni. Akẹ́ ẹ̀ tó súnmọ́ aláfa, ẹ wádìí ẹ̀ náà.
Allahu Akbar. Allah.
Ẹ wádìí ẹ̀ náà, tala aláṣàjẹ talẹ́ntì kì í wọ̀ hàn hàn níbi gbogbo. Torí aláfa ní ìsìnbi tó gbé dé yìí nísì, ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́rùn, ẹ̀ṣẹ̀ pọ̀.
Allah.
Ọ̀rọ̀ kan lásán tẹ́lẹ̀ inú ilé pẹ̀lú bàbá Imam Abdulrafi pé kéèyàn máa sọ pé nǹkan bẹ lọ́wọ́ tòun tó jẹ́ pé súnà yọnu sí àbí àlẹ́ sọ wa Imam.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń gbọ́ yìí o.
Ibi ìgbà Ọlọ́run tí súnà yọnu sí.
Tóun náà sì mọ̀ bẹ́ẹ̀.
Tí súnà yọnu sí.
Àwọn náà sì mọ̀ pé nǹkan wà lọ́dọ̀ tí
Nǹkan àlọ́ tòun tí súnà yọnu sí.
Ìwúlẹ̀ yẹn tó bá kú kí ni?
Kí ni kí àwọn
Ẹ rí pé tẹ́ bá gúnkù kalẹ̀ ńgbà mi, mo máa ń sọ fún àwọn ẹbí òkú náà, èmi ò ń pé ẹ má fún yẹn ní wọ́n jẹ o, ẹ má fún yẹn ní wọ́n jẹ o.
Naam. Ó fàlàyé ọ̀rọ̀ púpọ̀.
Ó fẹ́ láyé.
Ẹ fàlàyé púpọ̀.
Ẹ fi nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìwọ lẹ́ ń fún wa jẹ.
Allah.
Nígbà tí èèyàn ti sọ bẹ́ẹ̀ pé pé
Ẹ̀yin lẹ sọ pé bàbá yín kú, ìyá yín kú, àwa náà sì fẹ́ tọpinpin káwọ́ pé kí ni bẹ ní kọ̀kọ̀ ẹ̀.
Nǹkan àlọ́dọ̀ tòun tí ọba ẹ̀fà.
Ẹ sì mọ̀ pé ohun tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ ó ju Ọlọ́run lọ.
La hawla wala
Òun lẹ gbé kalẹ̀ yín pé ká kírun sí láyà, àwa náà sì dámọ̀ yìí.
Aládàmọ̀ yìí.
Yẹn gbé Ẹ̀yin sì mọ̀.
Èyí sì mọ́.
Ẹ̀yin sì mọ̀.
Ẹ̀yin tẹ̀ dámọ̀ yín gangan tẹ̀ mọ̀ pé ẹ sì fẹ́ jíyà ń jọ àlìkí àmọ́ ẹ wá kì í jókòó tẹ̀lé sí ẹ ká lọ sí nǹkan wa.
Allahu Akbar.
Àwọn wọn nígbà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọn ní sọ bẹ́ẹ̀ láéláé, àwọn náà fẹ́ gba, àwọn fẹ́ gba ẹ̀yẹ ìjọ tó kù bá fẹ́ lọ tẹ́.
Àwọn fẹ́ gba sharaf. À ń pè dọ́kítọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ o.
Ẹ̀rí.
Mọ́mọ́ Abdul
Lágbáyà wá bẹ̀, lágbáyà wá bẹ̀ o, lágbáyà wá bẹ̀ o.
Ẹ sì mọ̀ tí bàbá gbé sílé.
Ẹ sì mọ̀ tí bàbá gbé sílé.
Ẹ sì mọ̀ tí bàbá gbé sílé.
Ẹ lóòótọ́ yìí náà kọ̀ fún títí tó fi wọ sàárè, ṣùgbọ́n kò fi ilẹ̀. Ẹ sì nǹkan yìí. Ẹ lọ sí nǹkan wọn.
Dọ́kítọ̀, Ọlọ́run ṣamọ̀nà wa o. Gbogbo ẹni tó bá ṣàṣà aláfa kọ́ wá díẹ̀ ni tí wọ́n jù bẹ́ẹ̀ lọ, kọ́ wá díẹ̀ ni pé Aláfa wo lòun lè súnmọ́? Àti pé àwọn èèyàn alóde sí yìí, ìyẹn wà dọ̀ ìmáàmù àfihàn sọ pé wọ́n àmì tó àmì tí mo fẹ́ ṣe, mo fẹ́ sọ fún, mo fẹ́ fi hàn ní pé ọba dé lóru asàfilà mil alámasọ́lì mil ònìyàn.
Wọ́n gbọ́ pé tí ẹ̀ ní kankan tó yá ju yìí lọ.
Ẹ̀tún ní Ẹ̀tún ní mi. Ọba sọ pé àbá ohun tó wà bẹ̀ ni pé ó lè tí òkun lágbo kan ró. Àmọ́ tá àlìjànú bá lé ẹ̀ tó wú ẹ sínú òkun, èmi kọ́ o.
Ìhun ló ń wá káàkiri.
Ẹ̀hún tí wá káàkiri. Lẹ́yìn pé ọba ti sọ yìí ní fún wọn, àmọ́ asàfilà alámasọ́lẹ̀ yìí rọ, yìí ni ó ti pẹ́ jù.
La hawla wala quwwata
Ó ti pẹ́ jù náà ni àwọn èèyàn wọn fi máa sọ, wọ́n máa sọnù gan-an.
Kọ́lọ̀ mọ́ sọ.
Alámadínà fún wa dé.
Tó táwọn àfáà lásán ni Ọlọ́run kó bá wa fọ̀nà mọ́ ẹnì kọ̀ọ̀kan.
Ọlọ́run kó ṣe
Àmín.
Ẹni tí àfáà tó lárí láyà tí ń sọ wípé nǹkan bẹ lọ́dọ̀ tó ń tó ju súnà lọ. Tó àbí tó tẹ̀ lòdì sí Tó yọnu sí
súnà súnà yọnu sí.
Àti súnà yọnu sí.
tó Ó sì òun náà ọkàn yẹn sì balẹ̀ sí ẹ̀ bẹ́ẹ̀.
Ó sì mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ wà dọ̀tun,
Ọlọ́run kó tètè bá wa fi mọ̀nà o.
Àmín jàre.
Ọlọ́run kó Ọlọ́run má jẹ́ kú sí eré ẹ̀ bẹ́ẹ̀ o.
Ọlọ́run sì fi mọ̀nà.
Ọlọ́run kó tètè bá wa fi mọ̀nà. Ká tó máa lọ, ó yẹ ká tó mẹ́nu bà tàwa ìmáàmù náà.
Naam.
Torí pé lóde òní, àwa ìmáàmù, àwa ìmáàmù ni. Ẹ bá wa ṣèkìlọ̀ fáwọn ìmáàmù lérí kútúbà, kí ló yẹ kí wọ́n máa sọ fáwọn jàmá tí ó fi lè já sí wípé wọ́n fi rí jàmá kó jọ, tí ò ní máa já sí wípé ọ̀sẹ̀ tèmi àti dá jàmá rú, ọ̀sẹ̀ tọ̀hún tí ń bọ̀ àti dà lóru. Ẹ bá wa ṣèkìlọ̀ síbẹ̀ náà.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ọ̀rọ̀ imam, ẹni tó lọ́hùn yàn, ó yàtọ̀ sí ẹni tó yan rẹ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó yan rẹ̀ pẹ̀lú agídí, ohun tó bá rí ni ó máa sọ.
Yóò mọ̀ fẹ́ de fún oyè tó jẹ wípé mo tó jẹ.
Yóò fẹ́ máa de Mo tó jẹ ni.
Allahu Akbar.
Ṣùgbọ́n ẹni tí wọ́n papọ̀ tí wọ́n gbé síbẹ̀, yóò mọ̀ pé gbogbo tó ń fẹ́ sọ, ó gbọ́dọ̀ jẹ́ ohun tí ó kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀rí, ó gbọ́dọ̀ jẹ́ ohun tí ò ní dalérú.
Allahu Akbar.
Tó bá sọ̀rọ̀ tàwhídì lẹ́nìí, tó sọ ijọ́ mẹ́jọ, ó bá di ijọ́ mi kó sọ̀rọ̀ fíkì fún wọn.
Allahu Akbar.
Kán lè gbọ́ sí yẹn. Tó bá dìgbà míì, kó sọ fún wọn pé ọkọ àtìyàwó o, báyìí ló yẹ ká gbé inú ilé. Ẹ̀rí, bàbá ọ̀tọ́mọ, báyìí ló yẹ kó gbé inú ilé. Àmọ́ tó pọ̀ ti mọ kí wọ́n á mú gbogbo àwọn nǹkan míì, ọkàn fi dalé àwọn èèyàn rú. Ní gbogbo àwọn tó wá mọ́sáàsì tán fi á kírun lẹ́yìn ẹ̀, gbogbo wọn náà kọ́ la létí kan náà.
Allahu Akbar.
Ẹlòmíì, ibi tó gbọ́ tó bá délẹ̀ kan náà, ìyàwó ló fẹ́ lọ bá wí. Ah, ìmáàmù ti sọ nǹkan báyìí lẹ́yìn, ìwọ ìṣe, wà, wọ́n dalé ilé onílé rú. Nítorí pé ànábì, ohun tá a fi wọ̀nyí ẹ̀, òun náà ni ìwà àtẹ̀kọ́. Gbogbo ẹni tó bá sì ṣe jẹ́ ọmọlẹ́yìn ànábì, ó gbọ́dọ̀ mọ ohun tí ó sọ.
Allahu Akbar.
Lóòótọ́ àwọn útúbà míì wà tó ṣe pé tó bá sọ pé ó fẹ́ lọ́rẹ̀ẹ́, nǹkan bàjẹ́. Nǹkan bàjẹ́. Nítorí pé ọ̀rọ̀ a ṣe ẹbọ yìí, àwọn kankan tí mọ́ táwọn èèyàn wà yìí fẹ́ gbọ́ sétí ni.
Allahu Akbar.
Ẹ̀rí.
Allahu Akbar.
Èmi sọ tó sáà pé kì í ṣe ẹ máa sọ̀rọ̀, ẹ máa jọ́rọ̀ ẹ̀rín, a kì í ṣe rí nígbà rè.
Allahu Akbar. Allahu Akbar.
Lóòótọ́ kì í ṣe pé kì í ṣe pé mo á ṣàwàdà lẹ́yìn nígbà rè káwọn èèyàn máa rẹ́rìn.
Ọmọ ṣàwàdà lẹ́yìn
No, no, no. Ànábì kò kanra lóòótọ́ rí nígbà rè, bẹ́ẹ̀ sì ni kò sì rẹ́rìn jù.
Rẹ́rìn jù, bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí, ó ṣe níwọ̀ntúnwọ̀nsì. Gbogbo àwọn ìmáàmù pé situn mọ́sáàsì tán kọ́ nísì. Mọ́sáàsì tán gbé wá, wọ́n bá ti gbé mọ́sáàsì náà wá, wọ́n lè má kọjá ibi táwa yìí. Wọ́n ní káwọn fi kọ́ mọ́sáàsì jímọ̀. Wọ́n sì ṣe mímbà yìí síbẹ̀ lẹ́ẹ̀kan náà. Àlẹ́ kan náà ìmáàmù ti dé. Níbo ló ti gbọ́ fọmọ sí òní sì tó fi á jẹ́ ìmáàmù. Lọ́kọ́ òun tó bá rí, ọkàn á gbé mú wá, ló máa sọ̀rọ̀, ló máa bú àwọn èèyàn. Wọ́n máa bú àwọn èèyàn rẹpẹtẹ.
Allahu Akbar.
Ẹ rí, ẹnìkan náà ń sọ fún mi pé sáfù ẹ̀ ní jímọ̀ nísìnyí kò kọjá mẹ́ta. Mo ní ẹ, ó dáa bẹ́ẹ̀ náà.
Ó ti kí jímọ̀.
Ọ̀nà tó fi dáa bẹ́ẹ̀ ni pé baálé ilé tá a rí, tí gbogbo àwọn ọmọ àti ìyàwó tí wọ́n yọ̀ ọmọ lọ́tùn lósì. Tí wọ́n ń ṣàdúrà fún wa ní pé ẹ ti ń ṣe ní kẹ́ mọ́ ṣe o. Ọlọ́run ní gba bẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Àmọ́ gbàtọ́ yín pé wọ́n wọlé kan báyìí, wọ́n pé bọ́n ṣe wọlé èèyàn méjì náà bá bẹ̀. Wọ́n ṣe òsì kan bẹ́ẹ̀ ni ìtàn ti ń ṣe tẹ́ fi kò èèyàn méjì yìí, bẹ́ẹ̀ náà ni kí èèyàn máa ṣe. Tó bá ti mọ̀ kò ní túmọ̀ lásẹ̀ ẹ̀ka, ihun tí ó mọ ọgbọ́n wá, tí ó mú làákàyè wá fáwọn èèyàn. Lóòótọ́, àìṣe Ọlọ́run, a sì ṣànábì. Àánú ọmọ láṣìṣe náà ni. Yìí tá a bá ṣe tí ó bá dáńgbà mí inú ọ̀rọ̀ wa tá a bá sọ, àwọn èèyàn wà ní mọ́ṣáláṣí. Torí inú mọ́ṣáláṣí wà, ọ̀tẹ̀ wà ń bẹ̀. Ọ̀rẹ́ sì wà ń bẹ̀. Àmọ́ ara àwọn olùbí tó súnmọ́ náà pé, wà ọ̀tọ̀ sọ lóyìn báyìí, ó kù díẹ̀ káàtó, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ẹ ṣàtúnṣe.
Ṣàtúnṣe wọn.
Tó bá dijọ́ mẹ́jọ lẹ́ẹ̀kan náà, sọ sóyè kódà nǹkan tí wọ́n pa sí ń yọ̀ yẹn o, àṣìṣe ni àbá àṣìsọ ni. Onítọ̀hún wọ́n á tẹ̀sí léyẹ̀ tẹ̀lẹ̀sẹ̀ yóò tún gbé kó lérí ẹ̀mí. Lọ́kọ̀ bó ṣe yẹ ká wà nìyẹn.
Tó Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Mo rò pé fàájì wọn lónìí ní ọjọ́ ọdún yìí, ọmọ kẹjẹgbẹ, a dúpẹ́ fún Ọlọ́run ọba. Mú kí ẹ̀yin ìmáàmù méjèèjì lórí gbogbo ọ̀rọ̀ oníyebíye tí Ọlọ́run ọba ní kí ẹ fi tó àwọn olólùfẹ́ wa létí lónìí. Ọlọ́run yóò bá wọn san yín lẹ́san rẹ̀ o. Àmọ́ kí a tó máa lọ, Imam Jamiu, ẹ bá mi ṣe àdúrà fún ìlú Benin wa yìí, torí wípé ọdún ní ọdún àwẹ̀ là ń ṣe yìí.
Náà.
Ọdún àwẹ̀ tí ń bọ̀, mo rò wípé a ti máa súnmọ́ election mọ́ election. Ẹ bá wa ṣàdúrà fún ìlú kí ìlú kó tutù títí di ìgbà tá a fi ṣe election náà, àtẹ̀yìn ìgbà tá a bá ṣe, kí ká má rogun, ká má rí ìdààmú lọ́la.
Ọ̀gágun
ọdún tá a ṣe.
Orílẹ̀-èdè wa Benin, bàbá wa Patrice Talon, ọlọ́mọdé oṣùgbó dànù.
Allahumma amin.
Ó ti ń wọkọ̀ ìlú yìí, ó ṣe sáà díẹ̀, ó sì tó àsìkò tí wọ́n fẹ́ fẹ̀yìntì.
Allahu akbar.
Ọlọ́run jẹ́ kó ṣojú ẹ̀mí wa.
Allahumma amin.
Èyí tó ṣe òun náà ní jẹ́ òun.
Allahu akbar.
Èyí tó ṣe òun náà ní jẹ́ òun. Ọlọ́mọdé amógun.
Allahumma amin.
Gbogbo tí yóò bá gbé lẹ̀, ọlọ́mọdé amógun.
Allahumma amin.
Àsìkò ẹ̀ ó ti ń dá fún wa yìí, ẹ̀yin Ọlọ́run jẹ́ ó dùn fún wa.
Allahumma amin.
Ọlọ́run jẹ́ ó dùn fún wa.
Allahumma amin.
Èwo yìí ọdún yìí títí dọdún mi, mo rò pé a ti kó sínú election.
Inshallah.
Ọlọ́run jẹ́ ó bá wa láyé.
Allahumma amin.
Ọlọ́mọdé amógun.
Allahumma Allahumma.
Ọlọ́mọdé amógun. Ọlọ́mọdé amógun.
Allahumma.
Ẹni tí ó bá amógun náà ni ọ̀hún kí ní jẹ́ mẹ́ ogun bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Ọlọ́mọdé amógun.
Ah, ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ láéláé ni kò ní bá wọn bọ́ bá kóso láyé. Ọlọ́mọdé amógun nùlù yìí.
Allahumma amin.
Ọlọ́mọdé amógun nùlù yìí.
Allahumma.
Ọ̀gá wa náà pẹ̀lú àwọn ẹni tí àwọn alásùnmọ̀gbé ẹ̀, ọlọ́mọdé amógun, àtúrọ̀ àdúrà fún wọn.
Allahumma.
Ọlọ́mọdé aṣubú dànù.
Allahumma.
Ọlọ́mọdé aṣubú dànù.
Allahumma.
Ọlọ́lá ilà lẹ́ẹ̀kan sí àtúrọ̀ fún iléeṣẹ́ ọlọ́mọdé ọba jẹ́.
Allahumma.
Àtúrọ̀ fún bàbá Dr. Abdulrahim, Ọlọ́run tó rí bẹ́ẹ̀ ọ̀yàn yìí sípò náà, Ọlọ́run má jẹ́ máa padà síbú.
Allahumma.
Ọlọ́run má jẹ́ máa rẹ̀.
Allahumma.
Ọmọ tí ó jogún ìlọ́dọ̀ yín, Ọlọ́run bá ṣe fún yín.
Allahumma.
Ọmọ tí ó jogún ìlọ́dọ̀ yín, Ọlọ́run bá ṣe fún yín.
Allahumma.
Akí gbogbo mùsùlùmí àgbáyé pé àbáríkà ọdún, ẹ̀kú àlàjá ọdún, Ọlọ́run ní ṣe yín ní àṣemá ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run jẹ́ àṣẹ láyé. La ilaha illallah. Salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ìmáàmù wa fi bá wa ṣàdúrà fún ìlú, ká sì ṣàdúrà fún gbogbo ilé kí a tó máa
Ìlú Benin, Ọlọ́run níjọ́ dàrú.
Allahumma amin.
Gbogbo àtà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá à ń jẹ́ ọmọ Benin náà, kọ́lọ́run fi alọ́kàn balẹ̀.
Allahumma amin.
Kò sí gbogbo tó bá níbẹ̀rẹ̀ yóò lópin.
Inshallah.
Ìgbà tí practice taná tó ti bẹ̀rẹ̀, níjọ́ kan náà ni wọ́n padà kú lérí ẹ̀. Àmọ́ Ọlọ́run àfọlẹ́ fi bẹ́ẹ̀, gbogbo àti ó bá kú lérí ẹ̀, wọ́n yẹ ká fi pìtàn bú.
Allahumma amin.
Nígbà tó kú lérí ẹ̀ lógún dé, Ọlọ́run ní sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀.
Allahumma amin.
Gbogbo ẹni tó gba padà gba ipò náà, kọ́lọ́run náà jẹ́ kóun náà tó wá ṣe dáadáa ju taná yìí lọ.
Allahumma amin.
Ẹ rí i pé à ń bọ̀ ní eré títí ń sìn fọ àárín, à ń lọ fọ àárín.
Allahumma.
Tó gbogbo ètò kù náà, mo fi sọ pé kò sẹ́ tó mọ̀ ṣe tán, yóò mọ̀ kù díẹ̀ díẹ̀ lára wa náà ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí ọ̀rọ̀ president bá kù sí, kọ́lọ́run bá wa tún ṣe. Ọlá Kùránì, kọ́lọ́run wá fi ìlú náà lọ́kàn balẹ̀.
Allahumma amin. Allahumma.
Láti assembly ni kọ́lọ́run fi lọ́kàn balẹ̀. Àwọn ọmọ ìlú náà, kọ́lọ́run wá fún wa ní sùúrù. Kọ́lọ́run fún wa ní sùúrù. Kọ́lọ́run fún wa ní sùúrù. Pé kò sẹ́ni tá a gbé síbẹ̀ tí ó ṣe dáadáa.
Allahumma.
Ìlú gángan lọ̀rọ̀ ìjọba dé. Tó bá kọjú síbì kan ló kọ̀yìn síbòmíì ni. Àwọn tó kọjú sí, ọmọ gbádùn, ọmọ yọ̀. Ṣùgbọ́n àwọn tó bá kọ̀yìn sí, wọ́n ní kò ṣe é dáa.
Kò ṣe é dáa.
Ẹ kọ́lọ́run jẹ́ kí kálábàáyọrí dáadáa. Látàrí eléyìí, mo tọrọ fún gbogbo agbègbè tá a wà. Bẹ̀rẹ̀ nílùú wa náà ní ìlú Àjàrà. Pàtàkì jùlọ, mo tọrọ fún àwọn tí kọ́mọ́sáàsì Central l'Àjàrà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ padà sí.
Mo kí wọn pípọ̀ jù.
Àwọn tí ń ṣakitiyan bẹ́ẹ̀.
Allahu akbar.
Àwọn kọ̀mítì náà, nítorí pé kéèyàn gbé owó kalẹ̀ pé ẹ ṣeré nǹkan kò easy. Owó tí í ṣe mílíọ̀nù 3, tí í ṣe 4, wọ́n ti ń mójútó títí títí fi débi tó dé yìí.
Allahu akbar.
Lára àwọn náà ròbé tí mo dákọ lẹ́ẹ̀kan, àwọn bàbá bàbá Martin, àwọn Mikaela Adébímpé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n fọmí ara wọn náà, wọ́n kọ́ àwọn náà sínú ẹ̀ o pé tá a bá ń bú ẹ̀pà, àásùfè nìkan yẹn pé àmọ́ kan tí ń lọ.
Allahu
Ọ̀yà yẹn kọ́
Àwa náà wà nínú gbogbo ẹ̀. Ibi tí mo tó wà tọ́ fún àwọn aráàlú Gabon tẹ́jọ́ mọ Àjàrà, táwọn náà gbàgbé Àjàrà, ibi tí wọ́n tó wá ń ṣe dáadáa sí, ẹ̀ dòtò, ibi tí wọ́n ń ṣe dáadáa sí, Wọn wá gbàgbé mọ́sálásí kan.
Allahu Akbar.
Wàláì, wọ́n gbàgbé mọ́sálásí kan.
Allahu Akbar.
Tá bá fi ránṣẹ́ sí mọ́sálásí Imam Jamiu, wọ́n fi ránṣẹ́ sí mọ́sálásí tèmi náà, wọ́n fi ránṣẹ́ sí mọ́sálásí àfa Ṣakiru. Gbogbo mọ́sálásí tó ti wà tí ti wà pé ó ní bèzón kankan wọ́n ń ṣe.
Allahu Akbar.
Ọlọ́run bá wa tọ́jú gbogbo wọn.
Allahu
Ibi tá ti mú kòkò ní tán bẹ̀.
Allahu.
Ibi tá ti mú kòkò ní tán bẹ̀.
Allahu.
Ọlá Kùránì kẹrin gbogbo ọmọ àjẹrà lọ́kùnrin lóbìnrin mú kí n pé ẹ kú ewu ọdún. Á ṣe pípọ̀ láyé, á ṣe pọ̀ lẹ́mìí gígùn àti àlàáfíà. Ọlá ikú rẹ̀ Ọlọ́run. Iléeṣẹ́ tá a wà yìí kò ní dàrú o.
Allahumma.
Kò sì ní jóná.
Allahumma.
Ẹjọ́ ẹlẹ́jọ́ ní di tiwọn mi wáyé.
Allahumma.
Ọ̀rọ̀ táwa sọ nílé iṣẹ́ yìí tíjọba sọ pé àti Ọlọ́run yà sọ.
Allahumma.
Ọlá Kùránì kẹrin, ọlá la ilaha illallah. Àtọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ kó rí fún wa, jẹ́ kó rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn aráalé.
Allahumma.
Ẹ̀rí akín pípọ̀ jù pé ẹ kú àlàyé ọdún, á ṣe pípọ̀ láyé, á ṣe pọ̀ lódùnú, á ṣe pọ̀ lálàáfíà. Ọlá la ilaha illallah. Bàbá wa tó ní iléeṣẹ́ tá a tọ́ fún gbàtà bẹ̀rẹ̀.
Bàbá Abdulrasaq Aṣíwájú.
Abdulrasaq Aṣíwájú, ọmọ bàbá wa Alhaji Sifu Saka Ikọ́ṣe. Àpẹẹrẹ àmì tí bàbá yín fi lélẹ̀, eré ẹ̀ náà ni Ọlọ́run dákun kò ní gba bẹ́ẹ̀ lọ́dọ̀ yín o.
lẹ́rìn.
Allahumma.
Kò ní gba bẹ́ẹ̀ lọ́dọ̀ yín.
Allahumma.
Àá fi àsìkò yìí fi tọ́ fún bàbá wa Huzaifa. Alọ́mọ́nigbàgbé.
Allahu Akbar.
Kọ́lọ́n kó bá àforíjì wọn.
Allahumma.
Kọ́lọ́n bá kẹ́ wọn. Kó bá yọ́nú sí. Mọ́ dalé kí wẹ̀rù.
Allahumma.
Ẹ̀yin ẹ̀ má jẹ́ ká àṣẹ dàrú.
Allahumma.
Gbogbo èyí tí ń gbóná lọ́tùn lósì, tí nǹkan ò bá dàrú kì í tò. Jáde gbogbo bí ó bá ti tò sí tó fi da, tó fi wọ́n ní tí ilé ọ̀bá kan lé kì í jó àjò Àwọn la súnmọ́ wọn jù.
Kì í jó àjò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí tó bá kàn wọ́n lọ́run ló kàn wọ́n lájẹrà lẹ́ẹ̀kan náà.
Kò tí ì ní kàn wọ́n.
À ń gbẹ́sẹ̀ kúrò láṣẹ bí àjẹrà. À ń gbẹ́sẹ̀ kúrò lájẹrà fi lọ Àjàṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ kárí láburú.
Kò ní dàrú.
Àwọn náà sì ní rí láburú lọ́dọ̀ tiwa náà.
Allahumma.
Wọ́n á tọ́ fún gbogbo àwọn ìmáàmù Àjàrà
Allahu Akbar.
tí èmi náà ń jẹ́ president Union Islamic ti communal Àjàrà, kí Ọlọ́run mọ́ dà wá rú.
Allahumma.
Kí Ọlọ́run mọ́ fi nǹkan ṣe wá.
Allahumma.
Ẹni àwọn ìmáàmù méjèèjì wọ́n ń ṣe àti nǹkan kan ọlá tí wọ́n là fi ń ṣe àtọ́lá àwọn àfa àti ibi ń lọ Àjàrà tó tá a bá ṣe tá a bá náà wọ́n gbà ẹ̀ ó ń dàrú náà ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọlá pé bá bá sọ wọ́n kí wa lẹ́yìn, inú tiwa náà dùn. Kò tó bá jẹ́ àyìnbọn àwọn àfa nìkan, àwọn jẹ̀mọ́ Àjàrà tó wá ń gbálẹ̀ wa lọ́wọ́. Àbá sọ pé àfẹ́ kankan bí wọ́n ń dúró tì wá pé ohun tá a fẹ́ àfẹ́ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rẹ̀ Ọlọ́run ní dàwárò.
Allahumma.
Ìlú Sàkété ò ní dàrú.
Allahumma.
Ìlú Àṣùpọ̀ ò ní dàrú.
Allahumma.
Gbogbo ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan tí Islam ti ń bẹ̀, Ọlọ́run
Àjàṣẹ́ ò ní dàrú.
Àjàṣẹ́ náà ò ní
ní jọ́ dàrú. Lájàṣẹ́ náà kò ní dàrú.
Allahumma.
Ọlá la ilaha illallah. Ọlá ìkú Ọlọ́run. La rabbana taqabbal minna innaka anta samiul alim. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar.
Allahumma amin. Allahumma. Allahumma.
Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Ẹ láláì nígbàgbé gbogbo ẹ̀yin mùsùlùmí lágbàáyé pátápátá, ibi tí iṣẹ́ mọ́sálásí náà dé báyìí àti dé nìfó dàlà kọ́kọ́, gbogbo ẹ̀yin olójú àánú ọlọ́ọ̀rẹ́, ẹ dákun ẹ má fi mọ́sálásí náà lẹ̀.
Allahumma.
Ẹ bá gbọ́n sí lẹ́ẹ̀kan sí.
Allahumma.
Ọlọ́run sì ń dojú tẹ̀ yín náà.
Allahumma.
Èyí tẹ́ ti ṣe tẹ́lẹ̀ rí, Ọlọ́run san alẹ́ sàn.
Allahumma.
Èyí báyìí náà tá a tún fẹ́ ṣe, Ọlọ́run ní kọ́ fún wa pé òun rán wa ṣẹ́ o.
Allahumma.
Ọlọ́run ní kọ́ pé òun rán wa ṣẹ́ o. Ẹ dákun, a retí àtìlẹ́yìn yín ní mọ́sálásí náà, Ọlọ́run sì gbà fún wa.
Tó báyìí ni a máa dé òpin ètò wa lónìí ní ọjọ́ ọdún ààwẹ̀ ti ọdún ni. Èmi àti yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní èkè ìpẹ́.
Allahumma amin.
Ọdún ti ọdún ní yóò yà àbò fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ọdún oríire, ọdún àlùbáríkà, ọdún àánú, ọdún ìkẹ́, ọdún ìlékún lárísìkí, ọdún ìlọsíwájú ní ti dáadáa náà lọ́wọ́n bá ó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa o. Àwa àti yín á tún máa pàdé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún lékè ìpẹ́. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.